Wọ́n ìpẹ̀kùn lẹ́ẹ̀kan. Ẹ gbọ́, Yorùbá ní àkámọ́ ọ̀pẹ̀kùn. Òwe Yorùbá ní sẹ́ ẹ̀gá àti kẹ́ranko ìmọ̀ bíi ó yẹ ká pa báyìí, àkámọ́ ọ̀pẹ̀kùn.
Àkàmọ́ ọ̀pẹ kan.
Àkámọ́ ọ̀pẹ̀kùn o, ó yẹ tilẹ̀kùn mọ́ wọ́n dè ń bẹ̀ wọ́n ń bẹ̀ wọ́n, ó yẹ jáde àwọn ìpẹ̀kùn báwọn o. Ẹkùn ẹkùn ọ̀rẹ́ tí ọ̀pẹ̀kùn ó lè gbé ẹkùn wo mo wá ń rìvásì gangan sẹ́kùn ti wà ń bẹ̀ ẹ já wẹ̀kùn.
Power. Power to the people.
Ẹkùn.
The national chairman of our party, Ambassador Umar Damagum, the chairman of the National Convention Organizing Committee, and all the members of that committee, my colleagues, the governors that are here, chairman of BOT, other organs of the party, the resilient members of People's Democratic Party.
Ẹ jẹ́ mú the word ẹ fún mi ní.
Well, let me use this opportunity to welcome you to Ibadan, Oyo State.
No, I want Adjectives tó ń lò.
There has been a long stretch of battle to get to this point.
Long stretch of battle to get.
But here we are. And by God's grace, this convention will go down as the convention that brought the turnaround to the People's Democratic Party nationally. So please, as you go around, don't only politic. You should use the time also to taste amala and gbegiri in Ibadan. So on that note, on behalf of the people of Oyo State, especially our party members in Oyo State, we welcome you to the 2025 National Convention of PDP. Thank you and God bless you.
Thank you. Please put your hands together for His Excellency.
Ẹkùn nu ẹkùn. Ẹkùn nìyẹn, ẹkùn. Ọkọ wọn, ọkọ Wike lẹ̀ ń wò. Ẹkùn ọkọ Fáyọ̀sé, ẹkùn ọkọ Àtíkù, ẹkùn ọkọ gbogbo wọn, ẹkùn ọkọ Fùbárà, ẹkùn ọkọ gbogbo G5.
Ọkọ Anyanwu.
Ẹkùn ọkọ Anyanwu, ọkọ wọn nu ẹkùn bàbá Damagun. Bó ṣe rí mọ sọ̀hún, ẹkùn nu, ẹkùn, ẹkùn, ẹkùn nu. Ah ah, ọmọ Ìbàdàn, ọmọ ẹkùn, oh God, ṣé mo rí kí ni rí kankan?
Ṣe rí, before we go into the specifics ní àwọn kan tó ṣẹlẹ̀ àti nǹkan tó unfold.
ẹkùn Ká tó mọ ṣàṣàyàn rẹ̀.
Ká tó máa ṣàṣàyàn ẹ̀, mo fẹ́ lọ sínú the analogy tẹ́ lò ìyẹn, àfiwé ẹkùn tẹ́ lò gangan. I want to look at ẹkùn himself.
Sọ pé gbé ló lè gbé.
Fúnra ẹ̀. I mean, bí ẹkùn ti le tó, bí ẹkùn ti lágbára tó, bí ẹkùn kò ṣeé dènà dè. Ṣé n gbọ́n tí mo
Ẹ mọ́ dènà dè wá o, ìgbẹ́ ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bá bẹ́ẹ̀.
ẹkùn ọba ẹ̀kọ́.
Igba ẹranko kì í dènà dẹkùn, igba ọ̀rẹ́ ò tó.
Ọ̀tá kan pọ̀ jù.
Ọ̀tá kan pọ̀ jù. Igba ẹranko lè ṣàkóbá fẹ́kùn.
Ẹkùn mọ̀kọ́ ní mọ̀ mọ̀júwe lẹ́ẹ̀kan.
Ẹ máa gbọ́, igba ẹranko lè ṣàkóbá fẹ́kùn because àgbájọwọ́ la fi sọ̀yà. Too many enemies, ọ̀tá tó bá pọ̀ jù, ó dangerous fún yàn.
Because tó bá dojúkọ kan tó ló mú ìyókù ó bò ọ́ mọ́lẹ̀.
Igba ọ̀rẹ́ ò tó, ọ̀tá kan pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí, mo wo animal documentary kan níbi tí ẹkùn tó ti lọ, tó ti jẹ́ pé tó jáde, tó jẹ́ pé àwọn ẹranko yòókù ń sá, àwọn ẹran tó win, tó bú ẹkùn tó gbé ṣubú, you won't believe it. Àwọn zebra mẹ́rin náà bẹ̀rẹ̀ sí tẹ̀ tán gbàǹpà, tó yẹ pé ó mú kàn báyìí, àwọn yòókù tún bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n ní wo wọn ní kankan o, wọ́n wún dẹ̀ tó jẹ́ pé sá lọ gbẹ̀yìn ni, nítorí pé wọ́n dojúkọ, torí pé onìkan láàrin èrò. It's not good to live alone. It's not good to be a lone ranger. You need each other to survive, and that is why tó fi jẹ́ pé wọ́n ní èèyàn máa ń wọ̀rẹ̀ kọ́rẹ̀ ni, èèyàn kì í wọ́ta kọ́ta. And I believe something in political parties wípé the more the merrier. You have to put on a system of reconciliation, crisis management and ability to integrate others that ní one thing or the other nínú. And that is why it is very important as a leader to understand the methods, applications of the most effective way to bring people back into your fold. Bí that's political party. So ẹkùn tẹ́ sọ yẹn, tẹ́ fi pé ẹkùn cannot be trampled upon, mo fẹ́ sọ fún yín pé ẹ ó ní limitation bí tágbára ẹkùn dé. Ó ní limitation. Ẹ má jẹ́ ká ṣe apọ́npọ̀ ẹkùn torí lè kó bẹ́kùn.
Ẹkùn is very powerful.
Ẹ má ṣe apọ́npọ̀ ẹkùn torí lè kó bẹ́kùn.
Mo gbé fún ẹkùn.
Tẹ́ bá ṣe apọ́npọ̀ ẹkùn, ẹkùn lè pé bí tágbára àwọn dénú tí ó fi kọjá bí gbèdéke.
Ìmọ̀kò bẹ́kùn.
Gbèdéke wà for everything in life. Kò sí, there is nothing absolutism, kò sí. Ẹ wo bí tó ti pa mọ́, tó ti pa kìnìún kan tó pé àwọn ẹran òkú ẹ, àwọn kí lórúkọ ẹ̀ tó mọ níwò yìí, rhinoceros, tẹ́ pé ó mú kan, àwọn yòókù dojúkọ wọ́n gbàǹgbàkúgbà, wọ́n ṣe léṣe, because gladiators làwọn yòókù tó sọ̀rọ̀, and they are not mere people. They are gladiators. So when gladiators fight, ṣé ń gbọ́, the best of them may get wounded.
The best of them
may get wounded. So ẹ jẹ́ ká ṣẹ́ni sir, political party, ẹ jẹ́ ká wò bí where we make more friends. Even your enemies can become your friends because of the collective interest tẹ́ ẹ ní, or tẹ́ ẹ bá tẹ́ ní collective interest, tẹ́ bá ní interest pa fẹ́ mú ayé àwọn èèyàn dáa, ẹ pé torí àwọn èèyàn ta fẹ́ mú ayé wọn dáa, ẹ jẹ́ gbàgbé differences wa, let's come together. And that is where we look at the word ego. You understand? You don't put your ego above the goal and the objective. So personal ego sometimes is very destructive. And when you look at the destructive tendency to one personal ego, the damage to my cause will be immense. So the only thing you come and ṣe ni pé damage control ló kù téèyàn máa ṣe, just like some of the things to happen recently. So damage control is not the best approach to solving problems. Tèmi nu o.
Honourable comrade Jíjìnà, ẹ̀yin náà fi kankan káwọn èèyàn kúlé.
Ṣé mo ti káwọn èèyàn kú lé sọ?
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú igbó àwọn ẹranko.
Tí wọn náà dénú gbórí ni.
Kìnìún wọn ò jẹ́ káwọn àgùntàn sinmi. Ẹ sì mọ̀ pé nǹkan tó fi ń panu oúnjẹ tí wọ́n nu. Àwùjọ àgùntàn wọn á pera wọn jọ pé kí làwọn ó ṣe táwọn fi bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá yìí. Wọ́n ní nǹkan táwọn wàá ṣe ni pé ẹja wá kìnìún kan tó lè tú àwọn àṣírí àti nǹkan tí àwọn kìnìún fi ń ṣagbára, tó lè tú fún wa, tó sì lè síwájú ogun bọ́lọ́ bá àwọn kìnìún yòókù. Wọ́n ṣàṣeyọrí. Ìyẹn wá pè wọ́n jókòó, ó dá wọn lẹ́kọ̀ọ́ àṣírí ibi tí agbára àwọn kìnìún wà àti nǹkan tó wọ́n gbà lọ́wọ́ wọn tó ń bá síwájú wọn lógun. Ó ní kò burú. Àwọn kìnìún ti gbúrò pé ìkan lára àwọn ti gbàbọ̀dì, ó ti lọ ń tú àṣírí àwọn fún àwọn àgùntàn. Wọ́n ní kúta yóò síwájú àwọn láàrin àwọn ń bí. Wọn ò gbóra wọn yé torí pé kálukú wọn gbàgbọ́ pé agbára ń bẹ lọ́wọ́ kálukú wọn. Wọ́n ní pé Bó sì máa jẹ́ gbogbo àwọn làwọn ọ̀dọ́ lọ sójú ogun yẹn. Ẹjẹ́ mẹ́nìkan láàrin wá ń bí káwọ̀ lẹ́yìn rẹ̀ so that a lè borí àwọn àgùntàn. Wọn ò gbọ́ra wọn yé. Ìgbà ogun bẹ̀rẹ̀, ó yà wọ́n lẹ́nu pé àwọn àgùntàn tí kìnìún kan síwájú wọn, ó fẹ́ yìn wọn balẹ̀. Àwọn èèyàn wá ń kó ha pé kí ló fà á. Wọ́n wá rí i pé kálukú wọn, wọ́n ṣe ọ̀gá láàrin ara wọn, wọn ò tẹríba fúnra wọn. Omi ẹ̀yìn wọn fi balẹ̀. Ibi tí mò ń bọ̀ ọ̀rọ̀ ni pé agbára wà ní ìṣọ̀kan. Ibi tí ó bá ti sí pé òun bá ṣọ̀kan, kò sí àwùjọ yóò padà túká yányán ni. Comrade Ọmọlólú Èjìdìran lórúkọ mi. Akójúmọ́, akó ọ̀sẹ̀ tuntun.
Èmi náà kí mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí. Àkó ojúmọ́, ojúmọ́ rẹ ó mọ́ wa o.
Honourable Speaker, ẹ̀ dákọ̀ yín.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Ẹ dákọ̀, ẹ bá tó sọ. Ẹ dákọ̀, ẹ bá tó sọ.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi. Ẹ káàárọ̀. Ẹ jẹ́ àfọ̀ sí wọn. Ṣèyí Mákindé try.
Níbo ni n bá ti bẹ̀rẹ̀ náà? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí àwọn tí ò wá, àwọn tí ò wá sí Convention tí ó wáyé nìbàdàn pẹ̀lú ẹgbẹ́ òṣèlú
convention. Ó sì ń lọ lónìí, wọ́n sì ń ṣe lónìí náà.
Tó ń lọ lọ́wọ́.
Wọ́n sì lè dé lónìí.
Wọ́n lè wá, wọ́n lè débẹ̀ lónìí.
Wọ́n sì lè dé lónìí. The thing continues today.
Ọ̀kan láwọn ọ̀jẹ̀bọ́lá, ẹjọ́ ń tẹ́ bá notice, ẹ sọ fún wa. Today is Sunday. Àwọn náà ó lè wá, ẹni ẹ lè wá ní church, ó lè miss ẹ, ó lè wá carry the way kó náà máa yin Ọlọ́run lọ́wọ́. Ẹ sọ fún wa kí ọmọọṣẹ́ rẹ̀ tó wà ń bẹ̀ lọ ṣe. Yes, mo wá àwọn tí ò wá ni o.
Àwọn tí ò wá pọ̀.
Mo wá àwọn tí ò wá ni o. Fáyọ̀sé ò wá. Wike ò wá.
Sàràkí ò wá.
Sàràkí ò.
Sàràkí ò wá.
Fùbárà ò wá.
Fùbárà ò wá.
Lamido ò wá.
Làmídò ò wá.
Anyanwu ò wá.
Anyanwu ò wá. Adeleke ò wá.
Adeleke wá.
Adeleke wá.
Adeleke ò wá.
Ah.
Adeleke ò wá. Ṣé bẹ́ẹ̀ lẹ̀ wo ni? Bọ́mọ rẹ̀ jíjìn wọn. Ṣé bẹ́ẹ̀ lẹ̀ wo ni?
Mi ì wo tán sẹ́yìn, mo wo díẹ̀ mi.
Ṣé ìwà dá Adeleke mọ̀ ni? Ẹ bẹ́ẹ̀ sì wò tán, ó yẹ kẹ́ ẹ ṣe à Adeleke ò wá. Adémọ́lá Adeleke gómìnà
Tó súnmọ́ bíi Ọ̀ṣun bẹ̀ yẹn.
Is not there. Wọ́n wá. Kí ló ṣẹlẹ̀? Adeleke backs NDLEA award promoting fight against drug abuse. Bóyá bí award náà sì lọ.
Most likely. Mi ò mọ̀ pé wọ́n wá o. Torí mi ò tiẹ̀ ráyè wo kíní PDP yẹn.
Wọ́n wá rárá.
Torí gbogbo ta mi ní mọ́ kíní lọ́wọ́, kò sí mọ́tò.
It was not there.
Public transport ò ráyè.
Deputy wọn ló dàbí ipò wa.
Àwọn ti wá náà nìyẹn.
Àwọn ò wá.
Wọ́n ní Representative.
Speaker. Speaker àwọn ò wá.
Representative money.
Àwọn ò wá sẹ́.
Gbogbo speech wọn on behalf of the governor money.
Wọn ò wá sẹ́. Ah, ṣé bí Congress mọ́ ni nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, tí wọ́n jọ mọ́ àdéhùn pẹ̀lú tó wà nílẹ̀, pẹ̀lú pé àwọn gan ni ó má tàjù báyìí ní PDP. Àbí wọ́n ti ṣe primary ti Èkìtì, wọ́n ti mọ ẹni tí wọ́n mú, wọ́n ṣe primary tiwọn sẹ́rí. Yes na party member ní deputy wọn tó wá, party member làwọn náà kan tó di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n jọ gba káàdì ẹgbẹ́ òṣèlú PDP lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Automatic ní ticket Adeleke lọ́sùn ní primary wọn. So ẹni tó ti ṣú ọ̀fun kò lè máa dààmú kiri.
Ah ah, wọ́ Ọlọ́run, bó ní ṣe máa ṣú ọ̀ fún yàn. Dino Melaye náà wá, Àtíkù náà wá.
Àtìkú ẹ̀mọ́ pàtíkù lè má wà tẹ́lẹ̀.
Dino mọ̀ ti lọ ADC.
Tọ́rọ Àtìkú yóò ti wà l'ADC.
Ètí Dino náà ti lọ, Àtìkù náà ti lọ.
Wọ́n ti lọ.
Wọ́n kàn ń ṣeré ni.
Àwọn yẹn ti lọ.
Ti lọ ADC.
Yà, ṣùgbọ́n síbẹ̀ Ìbàdàn mọ̀ pé àwọn gbàlejò.
Èrò pọ̀.
Èrò pọ̀ nìbàdàn. Téèyàn bá tiẹ̀ fẹ́ mọ̀, èyí ò rí i pé mọ́tò ń lọ káàkiri tí wọ́n kọ Ìbàdàn 2025. Àwọn mọ́tò ńláńlá, àwọn èèyàn ńláńlá.
Convoy yẹn heavy gan.
Ó heavy gan. So Ìbàdàn gbàlejò.
Àwọn èèyàn dẹ̀ jáde gan, party members.
Wọ́n wá, wọ́n jáde, wọ́n jáde. Ṣùgbọ́n nǹkan nínú àwọn decision wọn ni ẹja àkọ́kọ́ yẹ̀ wò. Ọ̀yà, èyí tẹ́ ẹ̀kọ́ breaking yẹn, ẹja àgbọ̀n tẹ́ break. Àwọn èèyàn tún ti ń débẹ̀ báyìí láàárọ̀ yìí o. Àwọn ti ń débẹ̀ láàárọ̀ yìí, ó tẹ̀síwájú. Ṣé kìí ṣe pé ẹ ṣe mọ́jú ṣá? Wọ́n ṣe mọ́jú ni, wọ́n ṣe mọ́jú ni.
Beginning with Edo One Nyesom Wike, Ayo Fayose, Senator Samuel Anyanwu, Honorable Umar Bature, Adeyemi Ajibade, Senior Advocate of Nigeria, Senator Mao, Honorable Austin Nwachukwu, Abraham Ama, George Tana, Chief Dan Obi, for the expulsion as per the motion raised ably by our elder statesman, citing our constitutional provisions as enumerated, that is Chief Olabode George, and ably seconded by my chairman, Chief Adamu Bunga. Those in support of this motion say aye. Those against.
Bauchi State Chapter hereby second the motion moved by our elder statesman, Chief Bode George. I hereby support the motion.
Wọ́n ti yọ àwọn èèyàn kan kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Èyí táwọn sọ látijọ́ yìí pé ṣé wọn ò lè yọ Wike, ṣé wọn ò lè yọ Wike, wọ́n ti padà yọ Wike o. Wọ́n láwọn lè dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n láwọn lè dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú brother àti white balance. Wọ́n láwọn lè dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n láwọn lé Fáyọ̀sé náà dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn lé Anyanwu dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn lé àwọn tó ní àtàwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n sáà dákọ̀ wọn, àbí Fáyọ̀sé, mo ti dákọ̀ Fáyọ̀sé. Bí wọ́n ṣe sọ, Fintiri, Mutfwang, àwọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Fintiri àti Mutfwang, wọ́n ní Akínọlá Ibrahim Babatunde, ẹ̀yin ní Ọlọ́run. Alhaji, are you not a party member? Why don't you know much about the conversion? Ṣé conversion wọ́n ṣe ni?
Convention, convention.
Convention ni.
So I don't know much because I'm not what you called me. So ìdí èdè àwọn tí wọ́n yọ nìyẹn. Fintiri ní tòun o, òun ò fi gbogbo ara faramọ́ convention táwọn ń ṣe gan. Bí a rò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó náà faramọ́ láti náà faramọ́ dàbí alára. Mutfwang náà, òun náà kó rojú sí gbogbo ohun táwọn ń ṣe ń bẹ̀.
Ṣe rí, àkọ́kọ́ ni pé conflict ọmọ ń yà sí méjì. Is either kó resource progress tó máa rí manage, àbí kó rí wọn, kó rí nǹkan yẹn bọlẹ̀, kó rí àwùjọ yẹn bọlẹ̀. Mo rántí pé 2014 conflict náà dìde sí ẹgbẹ́ PDP. Ìgbà yẹn làwọn G7 dìde. Conflict yẹn, they fail to manage it, ó di kí wọ́n pàdánù federal power sọ́wọ́ APC ńgbà yẹn. Now the recent conflict lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣáájú kí wọ́n tó yọ Wike, mo rántí pé Sule Lamido ó ti ń fi òun léde wípé ó ṣeé ṣe Kó wọn fi ẹgbẹ́ sílẹ̀ tí wọ́n bá yọ Wike, torí pé ọmọ bí tó dúró sí. Apart from Sule Lamido, àwọn stakeholder míì náà ti ń jáde nínú ẹgbẹ́ pé ẹ jẹ́ á mọ̀ nǹkan tá a sì sọ̀rọ̀ Wike. Now, mo sì mọ̀ pé Wike náà wá reply wípé tẹ́ ẹ bá rò pé lè sideline mi, party yẹ àwọn ò sin ni. Òun náà ọ sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ in one of the dailies. Tí Fáyọ̀ṣe ní Èkìtì State, mo rántí pé mo wo fídíò clip kan, one of the leader stakeholder ní Èkìtì, wọ́n lọ bá Fáyọ̀ṣe nílé Òṣòkò, ó bẹ̀rẹ̀ sí ń dọ̀bálẹ̀ pé Fáyọ̀ṣe mọ̀jẹ̀ kọ́rọ̀ ìrí báyìí, Tinubu tiẹ̀ ń bí ẹ, má bínú délẹ̀. Ó ṣàbẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. Fídíò clip yẹn wọ́n spread ẹ̀ ńgbà yẹn. Ayọ̀ Fáyọ̀ṣe rẹ́rìn títí pé ṣé mo lọ sóun ní onú ń bí òun ni, ibi tí mo ti fẹ́ èèyàn mọ́, ibi tí mo ti fẹ́ èèyàn mọ́, èèyàn dúró síbẹ̀. Ó ní kò sẹ́ni tó ní wọn ọ̀fẹ́ ọ̀ máa bọ̀ padà, mọ́jẹ̀ kí party wọ ọ̀lẹ̀ ní Èkìtì. Ó ní kò sóhun tọ́jọ́ ipe ẹnu ò tó lẹ̀ mọ́. Àwọn kan ti fi ẹ̀sùn kan Fáyọ̀ṣe pé ṣekúṣẹyẹ ni bó ṣe ń wà ní ẹgbẹ́ PDP, tó ń kílẹ̀ pé PDP lòun tí ò renounce pé òun ti kó ní ẹgbẹ́, bẹ́ẹ̀ ló tún ń fara ro APC tó sì hàn náà. Ní àná, mo rántí pé ìgbà tí mo wò díẹ̀, mo rí pé Chief Bode George, àwọn move motion.
Ẹ ní àwọn ni.
Àwọn move motion pé kí wọ́n expel àwọn tá à ń sọ yìí. Chief Bode George àti Sule Lamido, wọ́n ti pàdé pé ní convention yìí o, àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn tẹ́ pé ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la ni, litigation ti pọ̀ jù, pé àwọn ju ìta fáwọn àwọn èèyàn yìí. Sẹ́ẹ̀rì kan tí mo kàn ní pé ibi tí conflict wọn ń lọ, àwọn àgbàlagbà wọn pé àìní pé àtàrí ọmọ kékeré gbà kó ohun tó lè tẹ̀yìn ẹ̀yọ́ lèèyàn mọ̀, ṣùgbọ́n lè ti hàn àwọn wàhálà yìí náà ló fà á tí àwọn bíi Atiku Abubakar and the rest of them fi tètè gbé ẹrù wọn kó ní PDP kó àwọn ń lọ, pé àwọn ti níbi tọ́rọ̀ ń lọ, pé ẹgbẹ́ yìí ti tán, ó ti tán pẹ̀lú kí táwọn ń wò yìí.
Nígbà wọn bàjẹ́ tán.
Ìgbà tẹ́ bẹ́ẹ̀ ni.
Àbí ọjọ́ bàjẹ́ náà kọ́ ni.
Ọjọ́ bàjẹ́ ni. Ìgbà wa ni pé ó ti dàrú lọ́wọ́, Àtíkù fẹsẹ̀fẹ́. Not only Àtíkù, lest I forget, ẹnìkan náà nínú ẹgbẹ́ yẹn náà ń sọ pé àwọn kan dúró síbẹ̀ ni káwọn wo fate àwọn, because issue secretary tí wọ́n fà tí ara wọn allege pé signature ọ̀hún wọ́n forge ẹ̀ ni, tí wọn ò tí ì rí yanjú. Mo rò pé ó wà lára nǹkan tí àjọ elétò ìdìbò tí wọ́n fi kọ̀ tí wọ́n wà bẹ́ẹ̀ tó ká INEC attend meeting yẹn. Ẹ̀yin àwọn lè sọ ò níwòyí ọmọ like Bukola Saraki and co a lè sọ, ó sì ṣe kí wọ́n jọ wọn lónìí, but Bukola Saraki lọ sí bá de Fáyọ̀ṣe dípò kó wá sí convention.
Honourable Speaker.
Ṣẹ́rí à ń.
Nínú ọ̀rọ̀ tí mo raise ní ọ̀rọ̀ bí wọ́n ṣe ní àwọn suspend Àtàwọn tó kù náà expel wọn o, expel wọn o.
Mo sọ expel.
Ṣùgbọ́n Wike ti sọ̀rọ̀ pé àwọn tán láwọn expel òun kán lọ ṣe alcohol test fún wọn, pé wọ́n ti mu ọtí yó nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ló jẹ́ wọn sọ bẹ́ẹ̀ pé ẹ mọ́ mind wọn o, ọ̀rọ̀ mutí ni. That's what he said.
À ń sọ pé kí á jèkúrú tán láwo.
Ìkúrò ọ̀nà.
A tún gbọ́n Ọwọ́ ẹ̀ síbẹ̀.
àti gbọ̀nwó ẹ̀ sí.
Ṣe rí, number one, ẹ jẹ́ kán commend àwọn the Táwọn organize the convention yẹn, kí n kọ́ commend wọn kí n tó condemn wọn.
Táwọn organize.
Commending them because they still stood by with the party. Wọ́n sì believe in the party yẹn, wọ́n sì believe in the existence of the party, wọ́n believe in ensuring the party has this continuity and development. I want to commend them for believing so much. Àwọn kan ṣáà ti já kúrò, àwọn kan ti já lọ, kò í burúburú kó mọ̀ kẹ́nìkan mọ́ ni.
Ẹ tí ó kù la mọ̀.
Ẹni tí ó kù láàmú. So I really want to commend them. I want to commend the resilience because when the governor was speaking, wọ́n sọ nípa the resilience of some of the people tí wọ́n wá bẹ̀ àtàwọn members tí wọ́n wá, how resilient they are, how determined and focused they are.
So I want to commend them for that, for wípé wọ́n tiẹ̀ ṣe stand. But on the other way, two wrongs cannot make a right. Tá bá wo àwọn leaders wa, if you cannot obey the rule of law and obey the sanctity of the courts, káàtì ẹ̀ ní court ò ṣe mọ́, àwọn èèyàn kan mọ́ ní ẹ kí ni court wo, ìdájọ́ wo náà ń ṣe? We still have the courts backed by the constitution. Tá a bá rẹ̀ pé kò dáa, kò dáa, tá a bá ń bàjẹ́ sí i, then we are going nowhere as a nation. And examples tó yẹ ká máa lay as leaders oní ká máa show our ultimate respect to this country, and that how can we do that? To the constitution and the courts that interprets the constitution for us. Mo rí a lot of anomalies. Our judiciary is in a mess anyway, but notwithstanding, wọ́n ní ọmọ ẹni burúburú ká fi pẹ́kùn pàjẹ́. You see, Ẹkùn náà mo tún dákọ̀, ká fi kìtà ẹkùn wọn pààyàn jẹ.
Ẹni pẹ́kùn náà lẹ́dá kọ ní ìsìn. Ẹkùn is very popular.
Very popular.
Famous.
Famous, but most of the time, tá a bá mention, I can mention sí nǹkan tó ṣe. I mention to his bravery and his killer instinct la máa mention sí. So ọmọ ẹni burúburú ká fẹ́ kún pàjẹ́. The law, the court, bọ́n ti lọ sí kóòtù tá ń gbàdájọ́ oríṣiríṣi, it was a complete sham and a mess of the courts. But notwithstanding, as long as the standing judgment now tó jẹ́ the latest wípé the convention must not hold, and that was why INEC was not present, the one instituted by Lamido, wípé wọn àjẹ́ kó ń gba fọ́ọ̀mù.
Ẹ bá INEC ọba wà ń bẹ̀ só ní ìtumọ̀ ni.
Ah.
Àṣà INEC jẹ́ ara ẹgbẹ́ òṣèlú.
Ẹ máa gbọ́, exercise in futility ni, because INEC is the umpire and the coordinator of most of these political parties. It's an exercise in futility. You cannot build something on nothing. Ẹ lè gbé nǹkan kan rí ibi tí ò ti sí nǹkan kan, òfo ló máa jẹ́ sí.
Ẹnìkan ti bínú sí ní tẹ́ ẹ sọ.
Ẹ wọ́n jẹ́ kan bínú.
Ó ní Pastor, ó ní which court are you talking about?
That's nǹkan tí mo sọ gan nìyẹn.
Ó ní does the court have a say in Nigeria?
Ẹ máa gbọ́n tá a sọ nìyẹn.
Again?
If the moment tá a fi respect the court Ẹ sà ni ó bú mi tó tún ṣe sà.
Wọ́n tún wá fi sàásì ń gbọ́ sọ. Àwọn
Ó ṣe é jèrè, ó ṣe ń jèrè, èèyàn dáadáa ni. Ṣẹ́rí mi blame wọn because the courts have messed up, but notwithstanding ipò mess up ẹ do we jettison the court? Ó mi pé anarchism la ń practice, anarchism, state of anarchy ó la ń practice ẹ. And when we get into the state of anarchy, yẹn pọn yẹn ni pandemonium olómaku. So we don't want to fọpọmọyọ, we don't want to get to that level. The courts are still backed by the law and the constitution. Court dẹ̀ ló interpret the constitution. Táwọn kan ò bá ṣe dáa, ẹgbọ́n náà, ṣé ó gbé èèyàn lọ dálé ayé ni?
Gbogbo yẹn kọ́.
Tá a bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó dùn ó?
Kò sí.
Káwá ní gbogbo ọ̀dà ó yẹ jánu Nàìjíríà gbogbo, ṣé gbogbo ẹni militant àti gbogbo ẹni Boko Haram? Wọ́n ní Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, ṣé òótọ́ Nàìjíríà ọ̀dà ni? Aláwọn ọmọ tó ń ṣoríire àní youth tó ń develop Nàìjíríà. We have youth that are very, very intelligent. So káwá ní gbogbo youth wa ni ọ̀dà, you cannot say that. Káwá nítorí ẹ̀ ká ẹ̀ka pa gbogbo àwọn youth, that's not right. Because we are saying our court to misbehave does not mean pé we jettison these courts, kí impunity tí wọ́n máa gorí impunity.
Wọ́n ń bínú, ẹni ẹ̀ ń bínú ni. Nítorí wà nù yín ló wà nù ẹni yẹn. Ó ní ẹ̀ ń sọ pé ìrètí wa ó yẹ kó wà ní ẹ̀ka òfin, Ẹ̀ka ètò ìdájọ́.
ìdájọ́.
Ẹni ẹ wá ní ẹ̀ka ètò ìdájọ́ yẹn wá dà báyìí.
Ó náà náà ń sọ.
Ó dùn ún.
Ó ń dùn everybody, but not now. Ah, we cannot lè ju ọmọ bíbì àti omi tá a fi wẹ̀ ká dànù papọ̀.
Ká dànù papọ̀.
You can't throw the baby away with the bath water. You cannot do that. You understand? Ibi tí a ti máa jókòó pé kí ni future orílẹ̀-èdè nìyẹn. Tá a bá live in lawlessness and defiant of the court, ó mi pé jungle là ń gbé. Àwọn tó jẹ́ leaders yìí, they are supposed to show exemplary attitude. They are supposed to show examples tó ṣe follow. Wọ́n gbọ́dọ̀ fi àpẹẹrẹ lélẹ̀ ní pé ẹja follow ẹ̀. Tí kóòtù bá ní ẹ mọ́ ṣe, kì í ṣe dandan ní kẹ́ ẹ ṣe ń jọ́tọ́ ní ẹ mọ́ ṣe náà. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Don't you have other days? Can't you go to the court kẹ́ sort out kó tó ní pé ṣe convention kó lọ lábùkù? Eléyìí ti lábùkù náà. Tó bá yẹ ti lábùkù, nullity ní gbogbo nǹkan tó ń ṣe. Nullity ní ìyẹn exercise, which means resources tẹ̀ lò, nullity ní gbogbo ẹ̀, waste ní gbogbo resources, because how can you have a convention that is not backed by the law?
There is two court judgment that gave the convention the go ahead. That gave the convention to go ahead. The convention is valid and all its decisions stands. Kudos to Seyi Makinde.
Ẹ mọ ẹni tó sọ yẹn kò mọ̀ pé the latest judgement from the Federal High Court ní Abuja as at the Friday ó nullify election yẹn. You see?
Convention.
You see, nullify convention yẹn. We need to be tẹ́lẹ̀ mi.
I want I Cherry, that's why I say I commend the bold attitude and the steps taken by our members to stand and for Governor Seyi Makinde to put his feet down and say PDP will not go into oblivion. You understand? Because if he has not done this, PDP will have gone into oblivion. You understand? And this is a way of putting people together again. And one politicians tábà gbégbèsè, ẹ wo orúgbà tí ètò Ọ̀ṣun ṣẹlẹ̀ tẹ́ pé they still go to court, bó tiẹ̀ pàṣẹ pé judgement yẹn lè má fẹ́fẹ́ tó ń lọ, but àwọn ó sì ń kó àwọn ẹgbẹ́ jọ.
Can any meaningful reconciliation or PDP's rebuilding, ah ah, má sùn, má sùn, má sùn, orí pé mo ti ń kà, má sùn. Can any meaningful reconciliation or PDP's rebuilding materialize without expelling Wike and his loyalists out of PDP? The convention was perfect. Ẹni ẹ̀kan yẹn náà ni.
Ẹni ẹ̀kan náà ni. I know that person is a very good person tẹ́pọ̀ believe in the convention. Mo fi ní the very good person because a progressive person will want a convention to hold, but you cannot hold a convention when it is shrouded in secrecy, when it is shrouded in controversy, tí gbogbo nǹkan wà controversial. You don't build a house on ẹ kì í kọ́ ilé sórí yanrìn ọ̀kẹ́ gbé nǹkan kan lórí ibi tí ò ti sí nǹkan kan, and that's what we are saying. So I think ṣẹ́rí gbogbo àwọn tó tún expel náà, apart from Wike o, apart from Wike and all the rest, tán ti rí as a mortal enemy to a lot of them, but they need to look into something. Why is Wike becoming a troubled water for PDP? Ṣẹ́rí sir, you have to identify your problems before you begin to look for solutions. You can't find solution in absence of understanding kí ni àwọn problems ta ni. So identify problems in Wike lè identify as a problem. What are the other things that is inclusive tó fi jẹ́ pé Wike was so powerful? Kí ni nǹkan tó dì mú? Àwọn nǹkan wo ló gbẹ́kẹ̀lé? You go to the roots of all these things. Àwọn ọ̀nà jọ wà ń bẹ̀, kí ni agbára tó ń lò, ọ̀nà wo ló fi you see you how can you ẹ̀ mọ̀ tí Bíbélì sọ?
Kí ló sọ?
Ó ní báwo lẹ ti lè kó ìkógun ní alágbára bí kò ṣe pé ẹ kọ́kọ́ di alágbára?
Ẹ dé.
Ẹ máa di alágbára. Dídé Wike is not to say we are expelling him, is to diffuse all his tentacles. Gbogbo àwọn tó ń lò bí alágbára ẹ̀yin, kápẹ́ owó náà lò ẹ̀ lówó, kápẹ́ pò náà lò ẹ̀ lópò, kápẹ́ kò sí. You must dollar for dollar, money for money to expel him. So ẹ kàn lè announce pé we are expel. Ẹ wo nǹkan tó ń ṣe ẹ, everybody say yeah. How many people, when you have out of the 11 governors, you are now having three or four governors present? So something is wrong, and that is what I want them to know. Then number two, ó ní pé nígbà tí engineer governor sọ pé all the resilient kìíní kankan kan bẹ́ẹ̀ people that are there, I see most of the people that are the antagonists of the rule of law ni. You cannot be a rebel to the rule of law. You can't be a rebel to the constitution. Kò ṣeé ṣe. You must come to equity, must come with clean hands. Ọjọ́ mi wà tán lè mú, kò ṣe pé jọ́tà àti mú yìí dead or dead on life, either life or life, life and death ni a gbọ́dọ̀ ṣe. Ẹ settle everything, let the court give you a clarity. Ẹ dẹ̀ mọ̀ pé n ta fẹ́ ṣe, ta fẹ́ ṣe rèé. So it will have given you a leeway, kò ní sí àbàwọ́n nínú nǹkan tí ẹ bá ṣe. You understand what I'm saying? Ẹ wo nǹkan táwọn ẹ̀bẹ̀ sọ lánàá, ẹ wọ́n kàn waste resources Ọ̀yọ́ State. Ta ló sọ wípé resources Ọ̀yọ́ State náà lò? They are not you wọ́n lo resources Ọ̀yọ́ State.
Ebi wọn dà papọ̀ ni.
Resources wọn tiẹ̀ wọ́n lò.
Ẹgbẹ́ ò ní
Ẹgbẹ́ lówó náà. Ṣẹgbẹ́ olówó lọ́wọ́ ni? Ṣé mọ̀ n tó bẹ̀ fà ojú pé tá a bá ti fàyè lẹ̀ fún àwọn èèyàn láti sọ̀rọ̀, ìsọkúsọ wọn mọ̀ sọ. Ṣẹgbẹ́ lọ? PDP is a very rich kìnìún now, very rich political party. Kò ń ṣe party àwọn party kéékèèké now. So they have their money. So if Engineer Seyi Makinde is the vanguard of this convention, it does not mean he's using the resources of the state. He must be resources of the political party. So but àwọn náà fàyè ogun àwọn sọkúsọ yẹn sílẹ̀, which we must diffuse. So that's my own take o. You cannot build something on nothing, and the constitution is supreme in everything that we do, and the court interprets the constitution. Court no interpret the constitution. So if the court says no, why can't we as leaders follow what we need to do? Can't do it right? Kaka máa lè gun orí pé no matter what, we are going ahead and nobody. It speaks of leaders tó yẹ pé tẹ bá bá wọn sọ̀rọ̀ tán ní gbọ́. A leader must have a listening ear. You must be you must you must you, a leader, you must carry people along.
You must ensure pé at least a high percentage of the people understand what you are doing. Kò ń ṣe dandan àmì ìgbọ́ mi gbọ́ mo gbọ́dọ̀ ṣe ni o. No, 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 no. A leader must have a listening ear and look at the environmental factors tó lè affect àwọn èèyàn tẹ́ bá gbé ìgbésẹ̀, and look at the antecedent you are laying, antecedent ọjọ́ iwájú, pé tá n bá fẹ́ sọ ìtàn pa mi, kí ni wọ́n sọ? Ṣé wọ́n sọ pé mo jẹ́ ara àwọn arúfin àbàtí kì í tẹ̀ lófin tàbí tí mo tẹ òfin mọ́lẹ̀? These are some of the things, but to me, I told you earlier that I commend their resilient attitude, standing by the party and identifying the problems and enemies of the party, but at the same time, things must be done in the best possible way.
Okay. Things must be done accordingly. And anybody that wants to do things in the best way to be done, such a person has to do it accordingly.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé Caleb Mutfwang,
Accordingly.
Accordingly.
Governor Plateau State, ẹ wo position to maintain sí expulsion Wike.
Ah, ẹ ti kà á, ó lóun ọ̀faramọ́ ń tòun.
Kì í wá sí Mutfwang nìkan.
Fintiri náà yìí.
Fintiri náà gbọ̀n rí.
Wọ́n sì wà ń bẹ̀.
Wọ́n sì wà ń bẹ̀.
Wọ́n sì wà ń bẹ̀ ni.
Ẹ̀mọ́ tó burú jù.
Wọ́n sì gba microphone
Wọ́n gba microphone, wọ́n sọ publicly nínú stage yẹn.
Ẹ̀mọ́ tó burú jù, kán gbóúnjẹ lẹ̀ kí wọ́n bá jẹun, kẹ́nìkan wà ní májèlé ló ń jẹ yìí, omi ò fọ́ sẹ́ni pé ó ti bá oúnjẹ yẹn jẹ́.
Now.
Fintiri ní táwọn ṣe ń bí ohun.
Kò dáa, kò dáa. Not in that place ni wàá tún ti máa condemn what you all tẹ fọwọ́ sí. It's an indictment on the organizer, on the host. Mi ò like ẹ̀ rárá. Mi ò like àwọn statement yẹn.
Sẹ́yìn pé Mutfwang tún sọ̀rọ̀ kan ní convention yẹn, ó ní òun rí bí wọ́n ṣe lé Wike, Fáyọ̀ṣe, Anyanwu, pé àwọn faction kankan grab agbára ní PDP ni. Now, right in the convention ground eléyìí tí ń ṣẹlẹ̀, definitely àwọn tó wá convention yẹn, wọ́n wá with a divided heart. Wọn ò wá pé àwọn kan wá fojú hàn ní láti fẹ̀hónú hàn. Ẹ̀hónú tí ń ṣẹlẹ̀ ní convention ground.
Àwọn kan ò wọ́n fi ohùn ṣọ̀kan nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ilé ti pín sí yẹlẹyẹlẹ. Náà Mutfwang sọ̀rọ̀ yẹ, Caleb Mutfwang ti Plateau, Fintiri náà sọ̀rọ̀ bó ti sọ.
Wọ́n ní wọ́n sọ sí microphone bẹ́ẹ̀, wọ́n ní wọ́n fi sórí Twitter, ibẹ̀ náà ti kọ́ sórí Twitter.
Pé Wọ́n ti fún un léde ní.
Wọ́n ti fóun léde nìyẹn. Communication, we have different mediums of communication.
Àwọn tó tiẹ̀ jọ wà ń bẹ̀ tí wọ́n mọ̀ pé tí wọ́n sọ sí mic nìyẹn, wọn ò ní jẹ́ wọ́n sọ, làwọn náà fi sáré jù sí Twitter. Tòkà àná náà wọ́n ṣe convention, àná náà làwọn náà jù sí Twitter, wọ́n sì jọ wà lóòótẹ́ náà ni wọ́n tún jọ ríra wọn láàárọ̀ yìí ni. Anyway, Wike ti wá sọ̀rọ̀. Ṣé mo pé mi náà ti béèrè ń bírí fẹ́ẹ́ bá lọ lámòṣèlú dáadáa, mo kọjú sí i, mo ní kí ló dá wọn dúró tí wọn ò fi yọ Wike? Ó rú èmi lójú o, because Wike ti jáde, ó ti jáde tán.
Ó ti jáde, ẹsẹ̀ ibi tẹ́sẹ̀ wà, àmọ́ ibi tẹ́sẹ̀ wà.
Ó bọ́ ta gbangba pé ti Tinubu lòun ó ṣe o, òun ó ṣiṣẹ́ fún Tinubu.
O sì kúrò ní party yín o.
Ó kò ṣe ní kúrò party wa tí wà wá máa ṣiṣẹ́ fún party míì.
Tó sì máa ṣiṣẹ́ fẹ́lòmíì.
Mo wá bí kọ́mífẹ́ mi tó yẹ pé kí náà ń pè l'anti party. Wọ́n sà sọ bá ṣe máa dọ̀rọ̀ rú nínú kí ló tí wọ́n wá yọ Wike? Ebe ni wọ́n bá ṣe anti party náà máa yọ. Wọ́n ní wò tó bẹ́ẹ̀ láti yọ Wike o. Tí wọ́n bá yọ Wike, nǹkan bàjẹ́ o. Wọ́n lè yọ Wike o.
Wọ́n ti yọ báyìí náà.
Ẹ dákun, tí wọ́n bá wá yọ Wike báyìí, a jẹ́ pé wọ́n lè yọnu.
Wọ́n ní àwọn lè yọ.
Kí ló dé tí wọ́n jẹ́ kí nǹkan bàjẹ́ tó báyìí kí wọ́n tó yọ Wike?
Ibi tó ti lè yọ náà ti yọ yìí. They can expel him from the convention, through the convention ni.
Convention ìwà pé convention gan tó pé nítorí Wike nìkan, nǹkan bàjẹ́ gan fa nítorí Wike gan. Ọ̀yàn wọ́n ti pe convention 2 years ago. Nǹkan ti bàjẹ́. Ṣé ẹ rí i pé wọ́n ti da nǹkan rú mọ́ wọn, wọ́n ti wọ́n Ẹnìkan ti ń dá yín lóhùn, ẹ̀mí òkúkú wò ó, mò ń fi àsìkò mi ṣe nǹkan mi ìtọ́lá láàfin lánàá ni wọ́n.
Ìgbà tẹ́yìn.
Ẹnìkan ti wá ń dá yín lóhùn, èyí tẹ́ sọ pé Fintiri ọ̀sán bẹ̀, wọ́n ní Fintiri said it clearly at the convention.
Loud and clear.
He said it clearly at the convention.
Ṣe description tẹ́ ẹ lò nípa ẹkùn, Wike lẹkùn.
Wike gan lẹ́kùn.
Wike gan lẹkùn tí àwọn ẹranko yòókù ò lè dojúkọ.
Why?
But nísìnyí, àgbájọwọ́ náà fi dojúkọ.
When there is a court injunction that prevents expelling Wike, I could irú kóòtù wo náà lélẹ́yìn?
No, kóòtù lè sọ o. Ẹ̀yin lẹ́tùn gba kóòtù lọ.
Ẹ wá gbà mí.
Ẹ̀yin lẹ́tùn gba kóòtù lọ o.
Ṣe rí n tí court wà fún is to protect your rights o.
Ṣé wọ́n ti ṣe make up ẹ̀rí ọ̀dà, wọ́n ti ṣe make up fókù òkú tipẹ́ ni o.
Is to protect your rights o.
Ah.
So tẹ́ni tí court kan bá sọ báyìí, you go to another until you expel all opportunities open to you, all the windows open to you. Gbogbo ilẹ̀kùn tó bá lè ṣí fún yín àti window tẹ́ bá lè gbà láti rí pé gba ìtọ́ yín lẹ́ lè gbà. So nǹkan táwọn court wà fún nìyẹn, but they have to explore every opportunities. Táwọn bá lè explore opportunities, kán rí pé wọ́n lo gbogbo ipá àti agbára àti àǹfààní tó wà lábẹ́ òfin, then ẹ̀yin lẹ́mọ̀. So àǹfààní pọ̀ lábẹ́ òfin fún anybody láti lò, but àwọn tó ń ṣèdájọ́ nìkan ṣèdájọ́ òdodo, nìkan sọ tó tọ́. So problem ta ní nìyẹn, ìdájọ́ òdodo là ní olóde fọ́ orílẹ̀-èdè yìí. So tá a bá ti ní ìdájọ́ òdodo, tọ́psì tọ́psì ní wàhálà máa eégún ẹ̀ wọ́n máa gorí eégún ata ni, ohun burúkú wọn máa ṣubú lura wọn ni, as long as tá a bá ti sí ìdájọ́ òdodo. So that's just my own take. Then Wike lèmi rí gẹ́gẹ́ bí ẹkùn láàrin wọn báyìí o, tó jẹ́ pé ń bú ramúramù, tó jẹ́ pé kò dẹ̀ sẹ́ni tó lè approach ẹ̀. But now tí gbogbo ti fọwọ́sowọ́pọ̀, tó ti pòǹpọ̀, bó ti jẹ́ pé distant voices ṣì wà, kò sí onóòkó àwọn tiẹ̀ lọ. So ẹ jẹ́ wo the fallout of this convention. Season film ṣe bẹ̀rẹ̀ ni.
Season film ṣe bẹ̀rẹ̀ ni o.
Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Torí Mike Olúwọlé tún sọ nǹkan kan nísìn. Ó ní kì í ṣe torí ọ̀rọ̀ Wike ní Fintiri fi sọ̀rọ̀. Ó ní ká tó expel Wike ni. Ó ní Fintiri sọ wípé, "I step down from this convention." Is that not even disastrous more than the one we are seeing before?
I step down means I exited myself or I exit myself from this convention.
Bẹ́ẹ̀ni.
I don't belong to this. Jẹ́ kí n máa sọ àwọn synonyms.
Mo gbọ́ yín, ẹ máa sọ.
Àwọn synonyms ẹ̀ nìyẹn. I don't belong, I don't subscribe to what you are doing here. I don't belong to this place for now. Mo ti gbéra mi jáde kúrò níbí. Àwọn synonyms ẹ̀ nìyẹn o. Tẹ́wọ́n I step down from this convention ni pé mo yọra mi kúrò nínú convention yìí. Gbogbo tẹ́ ẹ bá decide, n ò bá yín decide ẹ̀. Ẹ gẹ́tì tí mo sọ sá, ó le gan o.
I step down from this convention.
Ó le gan o. Mo padà lọ lé ló ń sọ yẹn o.
That INEC won't be present, and he said that before the expel Wike. Ó ní convention tí INEC ò sí ńbẹ̀, èmi yọwọ́ mi, mo yọ ẹsẹ̀ mi.
Ó sì mọ̀ pé ó fẹ́ tẹ̀lé òfin nìyẹn. Ètò mo sọ pé I commend and I condemn nìyẹn. When INEC is not there, ẹjọ́ kí n justification convention tí INEC kò sí bẹ́ẹ̀, because INEC tẹ̀lé INEC sọ tẹ́lẹ̀ pé wọ́n wà bẹ́ẹ̀ gbọ̀gbà tí court judgement mi tún jáde, ṣé ń gbọ́, which is the latest, l'INEC fi ní àwọn ò ní sí bẹ́ẹ̀. So if there be another court judgement tó sọ pé INEC lọ, INEC will have gone.
Ṣé mi pé tó sọ pé tí pé mi ṣe rí o, I'm withdrawing my candidacy from this convention.
Kí n tó mí nìyẹn.
Yeah.
I step down.
I step down. I'm withdrawing my candidacy from this convention.
Meaning ẹ̀kọ́
I'm hereby resigning from this convention. Meaning ẹ̀pọ̀ gan, I step down. I'm withdrawing my candidacy. I'm resigning from this convention.
Kí ni Wike wá gbójúlé tó fi ń bá àwa sọ pé káwa lọ ṣe alcohol test fún àwọn tó bẹ̀rẹ̀ lórí Bọ̀dé George, Chief Bọ̀dé George, àti gbogbo àwọn tán sọ pé àwọn expel òun, wípé wọ́n ti mu ọtí yó?
Mo respect Mo respect Ẹ máa gbọ́, mo respect Chief Bọ̀dé George because ìgbà tí wọ́n sọ náà pé títí wọ́n bá wọlé, àwọn ò fa kínní, àwọn ìyàwó kò nù yìí, wọn kúrò dì sìn ṣe gẹ́tẹ̀.
Ọ̀rọ̀ búkú nìyẹn o. Wọ́n sì fàyà.
Wọn sì fàyà, wọn kúrò dì sìn.
Mọ̀ ń bọ̀, ẹ̀ dákun.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ṣé n tẹ́ fi wá respect wọn?
Mo respect pé wọ́n padà ní àdéhùn wọn ni wọ́n tún wọ́n reconsider. Pẹ̀lú rò pé ẹni tí wọ́n jẹ́ ẹni tó máa ń mú àdéhùn ṣẹ, àwo bàbá Ọbásanjọ́, wọ́n fa káàdì wọn ya náà.
Ní gbangba.
Ní gbangba, wọn rẹ̀ belong to anything. Ẹ̀yin náà dẹ̀ sọ gbangba pé tí lágbájá bọ̀ wọlé, ṣé rí, ó máa encourage èèyàn kan pé wọ́n follow nǹkan tán sọ yẹn ni, kán dẹ̀ já kúrò Nàìjíríà gbà yẹn, kán dẹ̀ fa kìíní ya. Ṣé mọ̀ ẹ̀yà wò pé no, this àwọn tó stand by their, so tán bá tún sọ̀rọ̀ nísìnyí, ẹ mọ̀ pé ṣé wọ́n mean nǹkan tán sọ, ṣé ẹ get ẹ̀? Because wọ́n mean ta àkọ́kọ́ tán sọ ńgbà yẹn, wọ́n kàn sọ ni. So you still question pé ṣé wọ́n mean ẹ̀ ṣá, ntí kíní láti máa tí wọ́n ṣe ń sọ nìyẹn.
Wow.
Kí ni wow yín báyìí ní sí?
Wow.
So nǹkan tí Wike ń sọ nìyẹn pé ẹni tí ó
Àníyàn kan sọ pé Fintiri tó lòun step down is even the chairman of the convention. How could that be true? The chairman of the convention ló step down.
Olóhùn tó kàn ń withdraw ara wọn.
Ó sọ pé kò sí convention nìyẹn.
Wọ́n ló ń sọ pé nullity ni. Ṣé nullity náà ni kò sí convention? Asán ló pe convention yẹn. Ṣé ìtumọ̀ ẹ̀ ní pé kò sí convention?
Kéré-gbé fífó ẹkú àṣedànù ni tó ń sọ.
N tó ń sọ yẹn, òfu ọjọ́ kejì ọjà ló ń sọ. N tó ń sọ ní ẹbọ kò dáa. Ó wà ń bẹ́ẹ̀, ó dẹ̀ ń sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Tàbó dáa ni.
Ó dáa o.
Àbúrò mi pé kò dáa.
Ó dáa gan ni.
Wow, kò lè jẹ́ pé Fintiri ni chairman.
Bóyá ẹ̀fún chairman mi tẹ̀ fún wọn.
Báwo ni chairman níbẹ̀rẹ̀ convention tí ó ní kò sí INEC ń bí, èmi step down convention eléyìí o.
Tó sì fọ̀rọ̀ léde.
Mo padà lọlé o.
Kò sí convention nìyẹn náà.
Definitely, yes.
No.
Ṣé bí chairman máa declare open ni?
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ sà, ẹ jẹ́ let's get something right.
Wow.
Ṣé rí, àpèjẹ ní nǹkan tí wọ́n ṣe lánàá kí n convention.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Àpèjẹ ni.
Àpèjẹ ni.
It's just a carnival fun fair, at least to bring everybody together. There must be a forum láti kó gba àwọn èèyàn padà because n tí o bá ti wà backed by the law, do you understand?
Ah, tí
Ohun tí mo bá wọn kan fa wa, mo bá wọn kan jà lánàá náà, pàtó ń sọ̀sọ̀kúsọ ẹ resources sí Ọ̀yọ́ State náà lókè ní kan. Mo ní, "Look, why are you people so myopic? How can you say such a thing?"
Resources Fintiri ni.
Resources PDP, it is PDP.
Ó yẹ kó bá lo resources.
PDP ló finance ẹ̀, but the engineer Seyi Makinde can just be the vanguard, ẹni tó jẹ́ pé wọ́n ṣe agbátẹrù.
I don't understand o.
Owó lẹ̀ tó understand.
Somebody is not reading within the line o.
Kí ló ṣẹlẹ̀?
Somebody is getting carried away.
Ẹ who?
Somewhere.
Bóyá mi.
So might not be you. How could ẹni tó jẹ́ pé òun ni chairman convention, tó jẹ́ pé inú ọ̀rọ̀ tó wá sọ ni pé òun step down, tí convention yẹn dẹ̀ ń lọ?
Ká máa ṣe wedding, tí chairman wedding bá sọ fún yín pé ẹ wò, mí ò lè sin bí mọ́ torí pé mi ò fọwọ́ sí kínní, wọ́n fi jẹ́ chairman ní now, wọ́n pè wá ní.
Àbí náà.
Ah, tó bá kúrò ní hall, wedding continue now.
Wedding lè máa lọ.
Tí wọ́n fẹ́ sign fọ́ọ̀mù ni.
Àbí náà.
Wedding continue o. Tí wọ́n kàn da oúnjẹ nù ni, àbí káwọn èèyàn máa lọ lé tí oúnjẹ náà, wọ́n á jẹun yẹn, wọ́n á ṣe gbogbo ẹ̀ náà. Wedding continue o, chairman lè mọ́ lọ lé o. A sọ fún yín pápẹ́jẹ gidi lélẹ́yìí, so much things. Sáwọn delegate wa, wọ́n wá lọ́wọ́ òfo ni, àbẹ́ ẹ̀yin ò ṣe delegate rí ni?
Chai, mo mọ tí mo lè sọ.
Kí ló lè sọ?
Tí ọba involve ọ̀gá mi.
Ṣé ìtọ̀gá yín lẹ wò tẹ́ fi gbé sínú?
The loyalty will not allow me to say something.
Loyalty key.
I still remain loyal to my boss.
Loyalty key.
Loyal to my boss.
Loyalty key. Wọ́n ti wá sọ ẹ̀nà àti mọ̀ pé nǹkan tẹ fẹ́ sọ o, wípé ẹ nepotism yọ yín lẹ́nu.
Ṣé nepotism yẹn?
Ẹ yọ yín lẹ́nu, ẹ kàn ẹ fẹ́ bá ṣe ní tí ẹ kẹ́ bá ṣe, but notwithstanding it's good.
Tẹ́rí ẹ pè mí. Ìní sọ tí mo, because tí ọba sọ́gà mi ń bẹ̀, ọmọ tí mo lè sọ.
He did well o. He showed a lot of courage, leadership traits, but tí wọ́n bá fẹ́ show leadership traits Leadership traits ni o.
He even said the same thing. He said the same thing Fintiri said. Ìbàdàn làwọn èlò ọ̀rọ̀ mọ́lẹ̀ bí àwọn Fintiri. Wọ́n ní ẹja àmàlà àti gbẹ̀gìrì.
Ẹ ṣe mọ̀ pé ṣe mọ̀ pé mo lápèjẹ ni.
You don't get it.
Nǹkan tá a tó dẹ̀ identify wa sí Ìbàdàn.
Very intelligent man. Wọ́n ní ẹja àmàlà àti gbẹ̀gìrì.
Ẹ múnú ayé yín dùn.
Ẹjẹ wàhálà jẹ ẹ mọ kọ́mọ jẹ pé politicking nìkan lẹ́mọ̀ bá kí ẹ wò ó, kọ́mọ jẹ mọ́ ìrora yín lè mọ̀.
Ẹ gbádùn ẹ̀mí ara yín. Ẹ gbádùn ẹ̀mí ara yín.
Àmàlà àti gbẹ̀gìrì.
Ó làágùn.
Bánẹ́ẹ̀kì ọ̀wá Tí gbogbo ẹ̀ ò ṣe.
Àní ẹja.
Ẹ̀sà jàmàlà àti
Gbígbàgìrì.
Àṣẹlẹ̀ iná.
Ìwọ nà, ìwọ ń pápá, ìwọ nà. Wọ́n tún wá lanu kótó orí awókó sí ẹ lẹ́nu pé ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, ẹgbẹ́ yìí ò lè dá oró, ẹ̀jẹ̀ kẹ́ yóò kẹ́ tó máa lọ.
Ẹgbẹ́ yìí ò máa tẹ̀síwájú ni.
Ẹgbẹ́ yìí ò lè dá oró. Ah, resilience member.
Resilient members, àwọn member ẹ mọ̀ tó mọ̀ resilience ni mo sọ fún yín, determined, purposeful, focused.
Láíláí mi nígbà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ lè fi èbò tú èbò.
Ẹ ó dà, ṣé kí n wá sọ Yorùbá ni?
Ẹ sọ Yorùbá.
Resilient, àwọn akíkanjú, àwọn tó láfojúsùn, àwọn tó dìde tán, àwọn tí kì í sojo, Àwọn tó lè takòfin.
àwọn tí kì í sojo, àwọn tó nígboyà. No, I beg to disagree.
Ó wà nú ẹ o, ó wà nú ẹ o.
Ah!
Rebels of the constitution.
Ẹ jẹ́ kele, ẹ jẹ́ kele, ẹ jẹ́ kele, ẹ jẹ́ kele. Good morning, Alhaji and the honourable speakers.
Mo kí ọ.
Comrade Ejidiran, well done. But in fact, a jẹ gbogbo ayé níbẹ̀ yẹn ní àná. Kódà PDP ná owó.
Hey.
Thanks, sir.
Àwọn ẹ̀jẹ̀ gbogbo ayé mẹ́rin rẹ̀.
Alówó má jayé.
Ẹ̀yin lẹ mọ̀.
Àwọn tó jayé lánàá dà
wọ́n ti kú, wọ́n ti lọ.
Honestly, I told you pé àpè àti àpèmu àti àpègbádùn mi, it's a very good place, but let me tell you something: àpèjẹ máa ń kérò òjò ni, ó sì máa ń fìdí àwọn èèyàn múlẹ̀.
Èrò bùtì ní à ń jọ̀fẹ́.
Ṣe ọ̀fẹ́ kọ́ lélẹ̀ o.
Ọ̀fẹ́ kọ́ ni.
Ọ̀fẹ́ kọ́ lélẹ̀ o.
Ẹsẹ̀ gírí nílé à ń jọ̀fẹ́.
Ẹsẹ̀ kọ́ lélẹ̀. The loyalty àwọn èèyàn olódìtàmí àwọn tó wà bẹ́ẹ̀ àrẹ́ǹtì àwọn èèyàn lọ lára.
Ẹ rent àwọn èèyàn lọ.
The determined, purposeful, resilient people. Olùkọ́ wa síbẹ̀ yẹn. So
Pastor.
Tí ẹ bá lọ ní Èkó níjẹta, ẹ mọ̀ pé a fẹ́ ṣe nǹkan Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Traffic ni. Ìbàdàn ní gbogbo ẹ̀ face.
Kò kẹ̀kẹ́ kò kẹ̀kẹ́ yẹn ni ó ṣe gan.
Ah.
All road leads to Ìbàdàn.
Kí ló tí Governor Adémọ́lá Adélékè gúnra wọn wá wá?
Mi ìyá pé mi ìmọ̀ pé wọ́n wá, but ìgbà tẹ́tí deputy wọ́n ti wá, wọ́n ti wá nìyẹn, wọ́n ti wá nìyẹn, because he represents him. Speech tán dẹ̀ give, wọ́n give on behalf of the governor ni. So wọ́n ti wá. I'm sure they must have, because Governor Adeleke àti Engineer Seyi Makinde are very close. They must have communicated very well the reason why he did not come.
Ah, the most painful part of this expulsion issue is that a sitting governor, Adeleke, boldly said his state is for Tinubu and convention didn't say anything about it. It is not convention, but condemnation.
Wọ́n lè sọ ìyẹn bẹ̀yẹn. Ẹ mọ reason ni pé a lot of them tó jẹ́ PDP governors were rooting for Tinubu, and ibi convention mo ti rò pé wọ́n ti sọ pé ẹni báyìí báyìí, àwọn candidates báyìí báyìí báyìí, àwọn báyìí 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 ló fẹ́ aspirants báyìí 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 ló wà o, tí wọ́n ti gbó lójú àwọn mìíràn dey signify pé wọ́n fẹ́ lọ o. Ṣe pé ibi convention náà ti máa ń fẹ́ mọ the progress and the future of the party, but none of it was Àti lè sọ convention sì wà lónìí.
INEC náà. Ó sì wà, INEC lè wà lẹ́nu. Wọ́n ti yan Kabiru o. Kabiru Turaki ní chairman ẹgbẹ́ òṣèlú PDP báyìí. Kabiru Turaki oní ọmọ sáyìn fọ́ọ̀mù àwọn tó bá fẹ́ ṣe nǹkan báyìí.
Tí INEC kò dẹ̀ sí bẹ́ẹ̀, ó kàn sáyìn dànù.
Òun Àmọ́ tí wọ́n sáyìn dànù.
Ó kàn sáyìn dànù ni.
Àmọ́ tí wọ́n yàn dípò Anyanwu, wọ́n kù tiẹ̀ ti yọ Anyanwu lẹ́gbẹ́.
Ṣe rí Daniel, ó kàn sáyìn dànù ni.
Wọ́n ti lè.
It was a convention that is shrouded in controversy and court cases.
Ah.
Ṣe gbọ́?
Turaki mínísítà mọ̀ ní láyé Tura, láyé Goodluck Jonathan.
Ó sáyìn dànù ni o. Gbogbo àwọn tó bá sáyìn fún wàhálà, wọ́n lè yọ wọ́n gbẹ̀yìn ayé ni o. So bó ti wà nìyẹn, àfi tó bá follow due process. Due process ni o.
Due process yẹn ó kọ̀ fún another convention ni.
That is after the court cases have been settled.
Kabiru Tanimu Turaki, you know what? It's a son.
Senior advocate.
Is a senior advocate of Nigeria. Ó ní 1,516 votes. Ta ni èwo nìbò tó tún kù? Ẹ ta ni kí ni tí ẹ wọlé ọmọ ìgbà ẹjọ ẹ tí Kabiru defeat, kí ni ìbò táwọn ní? Arápájà ni ó replace Anyanwu báyìí.
As a secretary.
Secretary.
Kabiru àti Arápájà ni wọ́n mọ̀ sáyìn báyìí.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Olúwa ṣeun, Olúwa ṣeun o, Olúwa ṣeun o.
Agbé ọ̀gá.
Agbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé. Agbé ọ̀gá bàbá ébà, Olúwa ẹ ṣé. It's shock, Alhaji, this one is concussion. What do you mean by concussion?
Ah, ah. Concussion ni àwọn máa gbọ́, farabalẹ̀.
Ẹ rí ìfarabalẹ̀, ìfarabalẹ̀ ẹ dénú.
Ẹ jẹ́ n Ẹ túmọ̀ concussion fún mi.
Ẹ bá ti pé ká farabalẹ̀. Ọ̀dọ̀ ẹtú ẹtú.
Concoction ni àwọn èròjà oúnjẹ tí a kó jọ pọ̀ ní àkókò ọ̀wọ́n tí a sì láti pààyè, láti ṣẹ́gun ebi àti láti rí wípé a fi nǹkan rónú. Ìgbà mìíràn kì í ṣe oúnjẹ gidi, ṣùgbọ́n a máa jẹ́ oúnjẹ àfirónú, oúnjẹ tí a fi àwọn èròjà tí ò pé ṣe àti àwọn èròjà tí a ṣàjọ. Concoction a máa jẹ́ oúnjẹ tí kì í jẹ́ kébi ó pani ní àkókò ebi.
Ọlọ́run o.
A sì máa gbé ẹ̀mí ró.
Nǹkan mi.
Concoction kì í ṣe oúnjẹ aṣaralóore.
Ọlọ́run o.
Kì í ṣe oúnjẹ aṣaralóore, ṣùgbọ́n oúnjẹ amúnúkún ni.
Ah. Kì í ṣe oúnjẹ àṣàyà lóore, sàmọ́ amúnúkú ni.
Ṣùgbọ́n
The governor of Plateau State, Caleb Mutfwang, has distanced himself from the People's Democratic Party decision to expel the Minister of Federal Capital Territory, Nyesom Wike, former Ekiti State Governor Ayodele Fayose, and several other party leaders. He distanced himself.
Distance mi pé Mi ò fọwọ́ sí, wọ́n jìnnà sí.
Mi ò fọwọ́ sí o. Mi ò fọwọ́ ń bẹ̀ o.
Ó ta kété.
Wọ́n ta kété.
Èmi àti yín kọ́ la jọ sọ o.
Gbẹ̀mí àti yín kọ́ la jọ sọ lé o, kì í ṣe èròǹgbà mi ẹ̀gẹ́tẹ̀, kì í ṣe èròǹgbà mi.
Ẹ bọ̀ tí gbà wọ́n ti yàn àwọn tí wọ́n yàn yẹn, kí ló tún wá kù lẹ́nu party ni?
Ẹ no, it continues. Our other decisions will not be bí ó ní àwọn tó fẹ́ ṣe presidency tó fẹ́ contest, bí ó ní wọ́n á jáde pé àwọn náà fẹ́ lọ o, ó lè jó ní nà ó.
Òní bò ó.
Ah, ah, wọ́n á fóun léde nà ó, àwọn èèyàn dẹ̀ náwó wọn sókè pé àfojúsùn wa rèé o àti ìlépa wa.
Àwọn òní bò ó.
Ah, ah, kí bí ẹ bá wà, ẹ bá gbowó la wà láyé, wà láyé wa.
Bẹ́ẹ̀ni.
Anything can happen in a conglomerate of people that defy constitution.
Wọ́n mọ̀ ń gbé poster.
Ẹ gbé èdè tí mo sọ.
Bó yín ti sú mi gan. Ẹ fẹ́ fi ìbò pa mí ni. Wọ́n mọ̀ ń gbé poster Goodluck Jonathan kiri ń bẹ̀ lánàá.
Wọ́n wú ẹ.
For president.
For president, wọ́n wú ẹ.
Mínísítà rẹ̀ náà ló sì di chairman báyìí.
Wọ́n wú ẹ.
But who are we here láti sọ pé tí wọ́n ṣe ò bófin mu?
Tẹ́ḿbì.
Yeah.
No, what we are saying ni pé à ń sọ nǹkan tó fi sọ ni àní tán ṣe ò bófin mu, n tó fi sọ, n tó fi embassy ti tako n tó fi sọ, ó ṣe tí ò bófin mu nìyẹn.
A ṣe láì sọ pé wọ́n tako ohun tó fi sọ.
N tó fi òfin wà lẹ́nà o, ṣé you no believe in court ni? I believe in the Nigerian constitution. I'm not I'm not a dissident.
Ta ni jẹ́ òfin? Ah, ah, rárá o, ṣé ẹ lè mòfin nù mí kẹ́ ẹ mòfin tó sànù ni?
Ah,
Senior advocate of Nigeria ló jẹ́ chairman now. Tí n tẹ́sí ọba bófin mu, senior advocate of Nigeria will not be there.
Anyway, ọmọ kan ni mo bá wí lánàá, ó ní senior advisory of Nigeria. Ọmọ àwọn láti sọ fún ọmọ yẹn pé láyé ẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, senior advisory.
Kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Olórí ọ̀tá Nàìjíríà.
Ìsọkúsọ.
Mo sọ fún mi pé láyé ẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ìsọkúsọ ni.
Kò dáa, such thing must not be encouraged.
Nínú kù tí a kà báyìí.
Kí ni kí tó lọ tún sọ?
Pọ̀.
Ẹ kàn dá gbogbo ẹ̀
Kí ló kù nù ẹ̀?
Gbogbo ìròyìn náà, àwọn náà ní ìròyìn wà lọ. Ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ò tiẹ̀ wá yé wa mọ́ báyìí. Ìbírú Tinubu wo leléyìí? So orí náà ló ṣe yín báyìí ni àbẹ́yìn lẹ wá yarí kan lẹ̀ tẹ́ ẹ fẹ́ tí pọ́pọ́pọ́ mọ́ Yorùbá yìí.
Sẹ́ni ọ̀rọ̀ There are so many things happening in this country tí ò yé yàn.
Ṣé
Ẹ wo ìgbà tí Tinubu fẹ́ lọ fún primary, ayé ló takò ó. Even the president himself takò, vice ẹ̀gán takò.
He emerged. Wọ́n kí ni máa yìí, kí ló gbé dání? Ẹ wọ́n wò, ṣé tsunami ní ká pẹ̀lẹ́ ètò ìṣẹ̀lẹ̀ ni, àbí fear, àbí intimidation, àbí coercion, àbí duress? I don't know, I don't know. Then these people must have seen something táwa ò rí, and that's why tí mo fẹ́ kí ìkànnì wọn tiẹ̀ sọ̀rọ̀ kúlẹ̀ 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 kúlẹ̀. They must have seen something we did not see. Legislators are moving from one party to the other. What have you seen? What is the conviction?
Tó mú yín máa move.
Tó mú yín máa move, what is the conviction? Gbogbo àwọn yẹn kàn speculate ni.
Orí ni.
Àfi ká béèrè lọ́wọ́ àwọn yẹn What is the conviction?
Orí ni. Kẹ́ni mọ́ ní í ṣe.
Kí n tó kúrò lórí lémi, kí n tó lọ lémi, ká ṣáà ní nǹkan kan.
Orí ni.
Sórí ìfẹ́ ló jẹ́ bẹ́ẹ̀.
Orí ni, head.
Head ni chi.
Head, orí.
Àwọn Ìgbò pè ní chi.
Ẹ̀hẹ́n, ọ̀dọ̀ àwọn Igbo nìkan last stop lálọ́. Ẹ wo ibi tó rí tún lọ. More cracks in Obidient Movement as pioneer leaders expresses anger over Obi's control. Wọ́n ní ẹnìkan níjó ní náà tó jẹ́ bóyá convener àwọn ni àbí kinní kan, ó fìwé lẹ̀ pé òun ò ṣe mọ́. What is happening? PDP ń ṣe báyìí, àwọn òbí tá a bá tún máa wò lójú, kí náà tún ń jà sí báyìí? Irú orí wo ni bàbá yìí? Kí ló ṣẹlẹ̀?
Yóò rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ẹni tó ṣèlú bá yé, tó mọ̀ tí fún tẹ̀dọ̀ òṣèlú, ọmọ bí a ṣe wọ́n ti sọ̀rọ̀ ní joint meeting National Assembly, ọ̀rọ̀ tí wọ́n sì sọ, ó ti fi hàn pé bàbá òṣèlú yé wọn. Wọ́n kọ́ ṣàkàwé ara wọn nígbà tó kà wọ́n nìkan ní AD ní lójú àwọn gbà yẹ táwọn ò sì táwọn náà dúró tán.
Bí Ṣèyí Mákindé náà ti dúró tán nìyẹn.
Ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Now
I'm telling you authoritatively.
Authoritatively. Now, wọ́n wá ń sọ wípé bọ́rọ̀ ṣe rí bó ṣe ń lọ yìí o, ẹgbẹ́ àwọn sílẹ̀ láti gba kálukú wọlé. Ìròyìn kẹ́jẹ̀lẹ̀ láìpẹ́ yìí, àwọn tó sì ń gbérò yìí ń sọ pé àwọn tó ń defect o, omi tí wọ́n fi ń fà wọ́n. Mo ní bó ti wù kó rí, ẹni tó bá láfojúsùn nínú ẹgbẹ́ ẹ̀
kò ní lọ́ọ̀bì kankan.
Kò ní lọ́ọ̀bì kankan. Ìròyìn ń sọ pé 250 billion ó ní wọ́n fi ń fa àwọn governor.
Ẹ̀rọ àwọn ọmọ kankan pààyàn.
Ẹ̀ report.
Ìròyìn wo ni ẹ lẹ́ pé ẹ wú gbọ́?
Ẹ̀ra Sahara gbé sẹ́wọ̀n.
Ẹ don't ẹ mọ̀ gbé sáà táwọn ẹ̀.
Secondly ni pé apart from that, tẹ́ bá lọ wo Nigeria news.
Online ní Sahara, wọ́n gbé online wọ bíi.
Ọ̀dà mọ̀ ń bọ̀. Now, wọ́n ní wọ́n fi ń tẹ̀ wọ́n á fún wọn lésì wípé tó rò bá rí bó ṣe rí tí wọ́n máa ń tẹ̀ wọ́n, àwọn náà mọ nǹkan tí wọ́n dúró fún orí wọ́n fi ń ya lọ síbi tí wọ́n ń ya lọ, tí wọ́n fi ń fi gbẹ́ wọn lẹ̀. Tòbí tẹ̀ ń sọ ìṣáájú òní ni wàhálà ti wà nínú ẹgbẹ́ Òbí nígbà tí àbúrè àti máa yìí mi ìmọ̀ kejì ẹ̀ tí wọ́n ń fà mọ́ àwọn lọ́wọ́, secretary party ẹ̀ náà. Àwọn NNC sọ pé àwọn làwọn lẹ́gbẹ́, Labour wípé rárá, kò rí bẹ́ẹ̀. Ebi tí wàhálà ti wà láàrin wọn náà rẹpẹtẹ. Ìgbà tí wọ́n ń claim pé NLC claim pé all suit àwọn ní Labour Party, wọ́n sì sọ ẹ̀ pé nínú ẹgbẹ́ àwọn.
Bẹ́ẹ̀ ni wọ́n take over.
Wọ́n tó bẹ́ẹ̀ ni nígbà náà lọ́hùn. Now, wàhálà tó wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ báyìí nínú Labour náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ti ń fàbùkù kan Òbí nínú ẹgbẹ́. Yóò sì rí bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí because ẹni tó sì ìlú yé ń bàbá tó sì mọ ibi tó ń lọ.
Many factors ló máa ń contribute when the center cannot hold again, and it always boils down on leadership. Movement náà sọ, Obidient Movement náà sọ pé break. Labour ti ní problem tiwọn nígbà táwọn ò tí àti kìnìún tó ti ń dá ṣe meeting, that's Abia State governor tó ti ń dá make decisions ní Labour ti ní problem wọn, and factions dẹ̀ wà ní Labour Party. But the issue of Obidient Movement yẹn, ṣé n gbọ́, òun nìkan tó jẹ́ major concern báyìí when Obidient Movement is even breaking up. Ṣé you understand? Àwọn èèyàn feel pé people is a kind of circumstantial friendship only between the Obidient Movement and Obi, but the word Obidient Movement is tagged towards the word name Obi. Abẹ́ẹ̀gẹ́tẹ̀ Obi náà fi sọ Obidient Movement, Obi náà fi sọ ní Obidient Movement. So if there's still crack bá wà bẹ́ẹ̀ nísìn, We have to look at the leadership, that what is the leadership saying? Obi has not spoken about it, and that is why tèmi ò fi lè ní any discussion on that. Obi gangan ò tí sọ̀rọ̀ nípa ẹ̀ about the breaking up or the division within the Obidient movement. So Obi has not spoken. Tóbi bá sọ̀rọ̀ látò mọ what and what we could say about this, but I don't have much information about the Obidient movement. Mi ò ní information kankan lórí ẹ̀, so ó difficult fún mi láti sọ̀rọ̀ lọ lórí ẹ̀ if I don't have the necessary information about it. But when you see breaking up happens, disagreement ni ó máa ń ṣẹlẹ̀ ní any organization, but what matters most is how do you control it, how do you make amends, How do you manage it?
How do you manage it?
Nǹkan tó wà most important yẹn, ẹgbẹ́ tàn bá ti lè manage is gone. So and then a lot of people, àwọn ẹgbẹ́ àti àwọn governors, damage control ló pọ̀ jù ní tá máa ń ṣe. Wọ́n ti allow nǹkan kó ti bàjẹ́ before they now go on damage control. Damage control dẹ̀ rèé, ẹ ó máa ń take more time, ṣe understand? Ó máa ń take more time ju kan construct lọ. So damage control ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, and that is why it's reminiscence bí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ẹ̀pẹ́ ní state náà ni you see damage control tí ó ń ṣẹlẹ̀ lọ. So leaders náà ni, but ní orí Obidient o, mi ò ní much information about it. That is that.
Ẹ fẹ́ sọ̀rọ̀ pọ̀ nípa wọn, ẹ ti sọ̀rọ̀ náà.
Ṣé mo sọ̀rọ̀ yín?
Ah, ẹ ti sọ̀rọ̀ náà. Àti ẹ̀wà gbọ́ nǹkan kan pa àwọn ADC yẹn, àwọn náà mọ̀ ṣe tiwọn náà, bóyá torí pé wọn ò tí ì ṣe convention tiwọn ni ò jẹ́ ká mọ̀ bí.
ADC ò tí ì kóra jọ. ADC ò kóra jọ. Àwọn tó bá sákòó bí kan tàbí tí wọ́n ní orí ọ̀fẹ́ láti wà níbi tí wọ́n rò pé pinnu wọn ó ti ṣe òun lé ADC wà fún báyìí. ADC wà fún pé ṣé wọn àti Ọlọ́run ní ẹgbẹ́ mọ́ ọ̀bọ̀ àyè ó gbà ọ́, àwọn fún wọn lórí ọ̀fẹ́ láti lọ sí léèyàn lẹ́yìn mọ́ ọ̀bọ̀ àyè ó gbà ọ́. So ADC option B ní ADC fún àwọn politicians, option B ni, plan B ni, and that's why ADC may not have tí wọ́n ti ní Yorùbá yìí tí wọ́n ti ní léèyàn lọ títí, ṣùgbọ́n ẹ aṣọ ẹ̀pọ̀n ṣì máa léèyàn. Ẹ wo tànàmbra, wọ́n lulẹ̀ gan lánàmbra because APGA, APGA ló kó gbogbo nǹkan tán.
APGA.
So ADC ò ti ẹ̀rọ wọ́ mú rárá níbẹ̀ yẹn, but ẹ ti lè judge ADC torí ADC jẹ́ form ni àti lè sọ, a lè sọ gan bóyá president gan bóyá ADC wọ́n ti contest.
Sá.
A lè sọ ah. A lè sọ anybody ló lé ADC.
DJ A lè sọ DJ Sheriff, a lè sọ ti president. DJ Sheriff, wọ́n ní Obi is not very active as a politician. I think he's just a philanthropist with a good heart. That is the reason his people are leaving the movement. They demand that he plays more politics.
I think it's mi ò fẹ́ gbà he plays politics, but populism politics ló ń play. Populism ni pé nǹkan táwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀ ló náà mọ́ fóun lé lórí. He needs to come out as a politician káàtì mọ agenda ẹ̀. Kò ń ṣe pé tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan yẹn wàá lash lé lórí tí wàá máa fi sọ̀rọ̀. So you understand, populism agenda ló run, and that's why people still doubt his personality pedigree in politics.
Kíkẹ́ni tó fẹ́ ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìsìn ọ̀wá kó máa dúró lórí ọ̀rọ̀ circular road.
Kó máa dúró lórí circular road, kó máa dúró lórí populism ni.
Ní ìlà ń pè ní populism.
Populism ni.
Ṣùgbọ́n tó bá ti ń sọ ń pa ìtẹ́lẹ̀ kó tó dásìkò òṣèlú láti mọ̀ pé
bí ká tilẹ̀ kan ṣẹlẹ̀ ní Kogi nìsín, kọ́mọ ní sẹ́rí ẹ̀mí àwọn èèyàn ṣòfò, president ní ò mójútó.
Bí kẹ́ni tó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìsìn ọ̀wá máa sọ pé ẹ wọ́n ṣe convention lánàá, àwọn èèyàn ò rí mọ́tò wọ̀, populism ni.
Populism agenda. You don't drive off àwọn kan táwọn èèyàn ti ń sọ tàbí tó rò pé àwọn èèyàn ò fẹ́ gbọ́. Ṣẹ́gẹ́tẹ̀ nísìn ní táwọn èèyàn ò fẹ́ gbọ́. Ẹ wo irú Amẹ́ríkà tó wáyé nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn wà kíá fún wọn sọ̀rọ̀. Àtìkú has not spoken because he's on defence. Tó bá support America, àwọn náà tí ó hate ẹ̀. Ṣẹ́wọ́n tó bá support West náà, tó bá support North, àwọn West náà hate ẹ̀. Ó sì l'ambition, so he's on defence. Wọn lè gbogbo wọn ò lè sọ̀rọ̀ lọ títí sìn because it's a very delicate and complex issue. Gbogbo wọn àfọ̀n léde tẹ́lẹ̀ náà bá sọ̀rọ̀ tó support Christian, Muslims are against ẹ̀. So politicians are quiet now. Nítorí ẹ̀ fọ́jú pé wọn wà sincere tẹ́lẹ̀ láti ilẹ̀ náà ni. Kò sí tó ní ká má fò léde in the pragmatic way, in the objective way, táwọn yóò dẹ̀ like yín.
Kò sí sincerity.
Kò sí sincerity of purpose kankan tẹ́lẹ̀, so wọ́n lè sọ̀rọ̀ sí i. Wọ́n gbọ́, wọ́n ń pẹ́ bọ̀. Politician mẹ́rin lẹ́rí tó sọ̀rọ̀ nù wọn, wọ́n ń pẹ́ gbọ́, wọ́n ń pẹ́ gbọ́ ni.
Ok sir, Fáyọ̀sé sọjọ́ òbí lánàá, 65.
Ọlọ́run á wò.
Ṣùgbọ́n wá sọ pé Strong warning fún àwọn family rẹ̀. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ló lòkù wọn o.
Bẹ́ẹ̀ni.
Tó ń bá kú o, ó ní kí ìjọba ìpínlẹ̀ Èkìtì ó gbókù òun ṣáájú, kí àwọn ọmọ wọn wọṣọ tí wọ́n bá fẹ́ wọ̀, gba aṣọ tí wọ́n bá fẹ́ mú wọn mú, kí wọ́n tẹ̀lé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni.
Tí wọ́n ti fẹ́, wọ́n fẹ́ kú, tí wọ́n ti rí òkú ni.
Ó sọ̀rọ̀ kú gan o. Ó ní tí òun bá kú, tóun bá kú, kó àwọn ọmọ wọn sá tẹ̀lé, àwọn ẹbí òun wọn tẹ̀lé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni.
No, ó depend ó depend lórí ẹni tó bá níjọba ń gbà yẹn pé bó fẹ́ràn wọn àbí ó fẹ́ràn wọn.
Kíjọba ìpínlẹ̀
Wọ́n lè sẹ́gbẹ̀ẹ́ kan family yẹn báyìí kan lọ ṣe support family.
Oníjọba ìpínlẹ̀ Oníjọba ìpínlẹ̀ Èkìtì ni kó gbé òkú.
Wọn lè force yẹn lórí ìjọba ìpínlẹ̀. Wọn lè sọ, wọn lè force ara wọn lórí Èkìtì.
Ẹnikẹ́ni tó bá jẹ́ gómìnà ńgbà náà ni yóò léwájú.
Oh, no, It's not Biden. Àwọn ń sọ ìfẹ́ wọn sẹ́kìtì ni.
Ó ní olórí ọmọ olóòkú.
Ẹ wo àwọn ń sọ ìfẹ́ wọn ní.
Ó ní káwọn ọmọ tẹ̀lé. Ó ní kí wọ́n wá máa gbé òkú yẹn lọ gẹ̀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 .
Kò gbọdọ̀ ṣubú.
Ẹ gbọ́dọ̀ ṣubú o. Ó ní ilẹ̀ kan ń bẹ lẹ́yìn kùlé ìyá bàbá òun.
Ti kàlá.
Ó ní bẹ́ẹ̀ ni kí wọ́n lọ sin òun sí. Olókùn wọn gbọ́dọ̀ ju ọjọ́ 5 àbí nǹkan.
Wọ́n sì gbọ́dọ̀ débẹ̀ mọ́. Má sì
Òkú wọn gbọ́dọ̀ ju ọjọ́ 5 lọ o. Ọpẹ́ jù Tẹ́ fi bò ó mọ́lẹ̀ o.
nílẹ̀.
Gbogbo tẹ́ bá fẹ́ ṣe àtijọba ìpínlẹ̀ Èkìtì tí ó sòkú wọn àtàwọn ọmọ ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Òkú wọn gbọ́dọ̀ ju ọjọ́ 5 lọ o. Tẹ́ bá ti wá sin òun tán síbẹ̀ yẹn.
But it's just 65, ó sì máa wọ 90 now. Kí ló tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ọ̀sà.
Àwọn ọmọ tó máa jẹ gómìnà gbà yẹn gan, bóyá wọ́n lè mọ̀ tí ì bí wọn báyìí.
Ọ̀dà, ó ní tí wọ́n bá ti wá sin òun tán síbẹ̀, ó ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débi wọ́n bá sin òun sí mọ́ o.
Ìwọ ọ̀rọ̀ tẹ̀bẹ̀ mọ́.
Ẹnikẹ́ni.
Ṣé igbó ẹlẹ́gbẹ̀jẹ̀ náà fẹ́ sin wọ́n sí àbí igbó?
Ẹ̀yìn kúlé ìyá bàbá rẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débi wọ́n bá sin òun sí mọ́ o.
Títí tí bá gbàgbẹ́ nǹkan lọ́jọ́ iwájú.
Kò ní wọ́n mọ̀ wù, ó ní wọ́n mọ̀ débẹ̀ ni. So, pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débi tí wọ́n bá sin òkú òun sí mọ́ o. Kẹ́ ẹ ṣe ó di gbére òkú ní kálukú. Ẹ mo fẹ́ kí bàbá mi, mo fẹ́ ọ̀nà bàbá mi ní gbogbo tẹ́ bá fẹ́ ṣe wá sí báyìí. Gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe lójú ayé òun. Ṣùgbọ́n mo wá tún sàárè rẹ̀ ṣe, mo wá gbá bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ o. Tí wọ́n bá ti sin òun, ẹ gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ o.
Foregone conclusion ni.
Foregone conclusion ni o, ẹ gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ o.
Ẹ má ṣe ìrántí mi mọ́.
Kí olùkẹ́ni kí wọ́n má ṣe dé ibẹ̀.
Nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ bíi eléyìí.
Ó ti bó ti rí nǹkan kan.
Èèyàn kan ní Ekiti State is not good for birthday celebration, but it's good for burial.
Sẹ́mi pé
Èèyàn kan sọ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ 4 ni ọ̀sẹ̀ 4 ni ọ̀sẹ̀ ó ní wọ́n gbọ́dọ̀ jọ ọ̀sẹ̀ 4 lọ́lẹ̀.
Sẹ́mi pé tí èèyàn bá Honourable speaker, tí èèyàn bá ń sọ̀rọ̀ bíi eléyìí, ó ti rí nǹkan o.
Ó lè sì lè mọ́ rí nǹkan.
Ó sì lè má rí nǹkan.
Sẹ́mi pé
Wọ́n sì sọmọ́rọ̀ láàárọ̀.
Ọlọ́run rí èkú kúrò lórí wọn recently tí wọ́n ṣe surgery fún wọn lẹ́ẹ̀mẹ́ta successfully.
Àwọn mi ò gbọ́n.
Àwọn ṣe surgery fún wọn, surgery fún Osoko. Ọlọ́run ò sì jẹ́ kí wọ́n bá lọ. At times rèé, tí èèyàn bá máa ń rò pé àsìkò ti súnmọ́, ó wá rí pé gbàngàn lọ́wọ́ wà jẹ́ kẹ́mi ẹ̀gún sí i, torí pé agbára ẹ̀mí, agbára àti wà láàyè gúngùn láti lẹ́mìí gúngùn, ọwọ́ Ọlọ́run ló pọ̀ sí jù o. Ọ̀dọ́ o, èèyàn náà lè gẹ́mi ara ẹ̀ kúrú o pẹ̀lú ìgbà tó bá ń gbọ́ o, but this one tí wọ́n ń sọ yìí, tó lọ́ọ́ bá nípa àsìkò tí ì tó tí wọ́n lọ, bẹ́ẹ̀ ni ẹ̀mí wọn lè gùn sí i. But notwithstanding, ká wọ́n wò báyìí pé nǹkan tí wọ́n ń béèrè fún pé òkú àwọn o, Èkìtì State government ní àwọn yọ̀ǹda ẹ̀ fún, opinion wọn ni, and they are entitled to his own opinion. Bẹ́ẹ̀ wọ́n ṣe lẹ́ẹ̀kan, ó ṣeé ṣe kẹ́pẹ́ ìjọba tí ó wà ń bẹ̀ nígbà tí wọ́n bá kọjá lọ, ó lè gbà tí wọ́n ó sì rí, but what we know is that pé state burial àwọn agbọ́dọ̀ fún former governor. State burial ni, pé òun ò lè fún ní just casual burial. That is one.
Ìgbà tí bàbá tẹ̀ ń sọ yìí, kí ni ẹ kókò wọn Fáyọ̀ṣe Tí wọ́n wà ní president, governor second term, àwọn náà mọ̀ láwọn ṣe president nígbà náà.
Osoko.
Wọ́n kàn jù lóko ni.
Pretender ni.
Pretender ni wọ́n gbà yẹn. It's not a contender, it was not a contender then.
He was a pretender.
Pretender ni, wọ́n jù lóko ni. Wọ́n jù lóko ni. He was not a contender. Pretender ni wọ́n gbà yẹn. Ṣàpọ́n àwọn máa ń lò ń gbà mí láti fi bargain, as a bargaining chip.
Láti fi negotiate.
Fún negotiation. So pretender ni wọ́n gbà yẹn, wọ́n serious pa ẹ̀. Àwọn náà jù lóko ni ẹ. Àwọn kan náà wà bẹ́ẹ̀ náà tí wọ́n jù lóko tó jẹ́ pé wọ́n kò dénúdénú.
Wọ́n á máa jù lóko.
Ọmọ jù lóko.
Ká má ti gba gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ òkó lè wà.
Òkó lè wà, òkó lè wà. Ṣé rí nǹkan tí ex governor of Ekiti State wọ́n sọ?
Peter Fayose.
Ayọ̀ Fayose.
Peter the Rock.
Wish wọn ni wọ́n sọ. And everybody bí ìgbà tí wọ́n kọ will on ni, and then he has done so much for Ekiti State and is well loved, so kò sí Ekiti náà dẹ̀ ló máa sìnkú wọn.
Mistake bẹ̀rẹ̀ náà wọ́n á fún.
Ṣùgbọ́n a gbàdúrà ẹ̀mí gígùn fún wọn àti
Àmín o.
65.
àlàáfíà. 65 is just, you are just beginning your life in 65. Ó wá lè ṣeé ṣe o, torí àwọn kan wà ní àwọn doctors pàápàá nílùú òyìnbó, wọ́n sọ fún yẹn pé ọ̀sẹ̀ 3 ló kù tí wà lò ní Òkè pẹ́ o, nǹkan kan báyìí o, kí torí nǹkan tó ń ṣe o, kó ṣe ṣe kéèyàn á máa fóun léde o.
Lókè ìpẹ́ o.
Ṣùgbọ́n àwa gbàdúrà ẹ̀mí gígùn àtàlàáfíà fún un. A ní àwọn kan gbà kan, gómìnà kan gbà kan tán ní àwọn èjù 70 lọ nílé nídìílé àwọn náà.
Nígbà náà lọ.
Wọ́n dẹ̀ jù lọ ń gbà wọ́n jù lọ náà. So wọ́n ti dọ́gbọ́n sọ sílẹ̀.
Wọn kọjá ẹ̀. Àsọtẹ́lẹ̀.
Àsọtẹ́lẹ̀ ni wọ́n sọ nígbà yẹn, bọ́ àwọn èèyàn fọkàn sí torí bí àwàdà bí àwàdà ni wọ́n máa ń wọ́n máa ń sọ.
Wọ́n fi
Iṣẹ́ rere wọ́n dẹ̀ ń tọ̀wọ̀ lẹ́yìn.
Bọ́lá 65 náà kò kí wàá ní gbogbo ohun tó wá ń jáde pé.
65 kéré gan.
Ẹ náà mo fẹ́ pé káwọn gbogbo tó wá ń jáde pé ẹ kò lè mọ grandma àwọn kó sáwọn sí bá ti sàwọn tán kí wọ́n dìbò máa o.
You must have known something or heard something.
Tó lè wà nídìí ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ọ̀rọ̀ tí wọ́n sọ jáde, ṣùgbọ́n notwithstanding, ẹ apàṣẹ pé gbogbo ọ̀rọ̀ òdì kọ́lọ́n kò yí padà kó lórí Ẹ ò ṣe àmì.
Nínú orí wọn. 65.
Ẹ ò ṣe àmì.
65 years.
Ok.
Ok.
Ah, ilé ayé ìsá. Ọba ń bá yàn jà, tẹ́ ń jà lọ́wọ́, honourable speaker, ẹ wo ẹ, tẹ́ ń jà lọ́wọ́, tẹ́ ẹ̀ jọ wà, jà díẹ̀, wọ́n jẹ́ ọ̀pọ̀ jù.
Mẹ́jọ pọ̀ jù ni.
Tó bá ń bá yàn sọ̀rọ̀, tẹ́ ẹ jọ wà, sì máa fààyè Lẹ̀.
Ìjàlẹ̀.
This is Governor His Excellency Engineer Abiodun Oluseyi Makinde and His Excellency Nyesom Wike.
Nyesom Wike.
When the going was good. When the going was good.
Ṣé going ò good mọ̀ sí i?
Ah.
Ọ̀nà yìí, ọ̀nà iwájú wa yìí tó lọ já Kúbọ̀, látàkúbọ̀ lọ já ojú irin, Wike ló wá sí i. Wike ló wá sí i. A jọ wà lápèjẹ alẹ́ kan tí Wike àti Ṣèyí Mákindé tí wọ́n jọ ń jó. Àwọn méjèèjì ó ti fi ife kan náà mu nǹkan rí, wọ́n á ti jọ sọ̀rọ̀. Àbí báwo ni going wọn ṣe rí nígbà tí àwọn méjèèjì àtàwọn míì tí wọ́n jọ kọjú sí Àtíkù pé Àtíkù ò ṣe eré?
The enemy of my enemy is my friend o. But the friend of my enemy is my enemy o. So kí ni wọ́n gbà yẹn? Àfojúsùn wọn bára mú gbà yẹn ni. They have a kind of a collective interest nígbà yẹn. Interest yẹn ló bind wọn together o. At the moment that interest is gone,
Ó gone náà nìyẹn.
Ó gone nìyẹn o. So nǹkan tí relationship yẹn signify nìyẹn pé n tó pa á pọ̀ náà ló tú wa ká. That's just the way it is. Ó wà life ṣẹ́rí, life is a mystery o. Life is a mystery.
Life is a mystery.
Bẹ́ẹ̀ni, kò sí absolutism in everything. Kò sí ọ̀tá pátápátá, kò sì sí ọ̀rẹ́ pátápátá. Kí ẹ mọ fi àyè ó ní mo ẹ ṣẹ́rí ẹ, èmi a máa lépa ọ̀rẹ́ ni, èmi è lépa ọ̀tá. Èmi a sì máa tẹ̀lé tí ìyá mi sọ pé igba ọ̀rẹ́ ò tó, ọ̀tá kan pọ̀ jù. Ọ̀tá kan lè bayé yẹn jẹ́ ní tí gba ọ̀rẹ́ tó jọ, ọ̀tá kan lè fọ́ o.
Tó wá lè jẹ́ kó tó wá lè rò pé Wike ní ọ̀wà mọ́ ní ọmọ double crossing tí Ṣèyí Mákindé gbé lọ́wọ́.
Àbí Ṣèyí Mákindé ni ó mọ double crossing tí Wike gbé lọ́wọ́?
Ṣèyí Mákindé ò double crossing.
Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀, no.
Sọ bẹ́ẹ̀.
Let's about
Báwo gbé ló kọjá ìpínlẹ̀ Mo wà bẹ́ẹ̀.
ẹ ti wà bias. Wà bias.
Mo fara mọ́. Mo fara mọ́.
Àwọn méjèèjì la mọ̀ tó ń ṣẹlẹ̀.
Mo sá ti sọ pé mo wà bias látẹ̀ẹ̀kan náà.
Ẹ wà bias, àwa ò sì fẹ́ wà bias ní tiwa.
Ẹ ṣe wà ní police.
Sẹ́yìn bá ti ń sọ ti ń pé sáwọn lè sọ pé Wike ni ó mọ double cross ẹni tí Ṣèyí Mákindé gbé dání.
Àbí Ṣèyí Mákindé
No,
No, no, no, Ẹ má sọ bẹ́ẹ̀.
ọmọ cross èròǹgbà Wike?
Kí lè rògbà Wike nísìn?
Ah, kí ló èròǹgbà Ṣèyí Mákindé?
Kí PDP dúró, kí wọ́n sì dà rẹ̀.
Kí ló èròǹgbà Wike kí Tinubu dúró? Ẹ bá ti support Tinubu tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló máa padà lẹ́yìn Tinubu?
Rárá, Ṣèyí Mákindé ò sọ pé òun support
Wọ́n support, wọ́n support, kí ni wọ́n support Tinubu?
Wọ́n support Tinubu. Wọ́n support fairness.
Wọ́n support Àtúndé.
Wọ́n support fairness.
Adé o.
Yes.
Adé o.
During the support of the fairness, who is the protagonist?
We don't know. We just support fairness. Ah.
Ó dà ní ìsìn, wọ́n gbé oúnjẹ lẹ̀, èmi ni ẹ fẹ́ kí n jẹ oúnjẹ yẹn. Wọ́n á ní, ah, Ògúngbàyí ló gbọ́dọ̀ jẹ oúnjẹ yìí, Ògúngbàyí ni mo rò pé fairness lẹ́ ń support, but during the course of supporting your fairness, ta lẹ tẹ aláìmọ̀ lẹ́yìn?
Huh?
Ebe mi ni mo lè fọ́ tẹ́lẹ̀.
Fairness is fairness.
Ọlọ́run wà ṣá.
Ọlọ́run wà o. Ah.
Ṣe kí ní ìdẹ́rùbà mi gan.
Ṣé ẹ rí kúrò ẹ kó dẹ́rù bá yín?
Ó dẹ́rùbà mi gan.
That time.
The best of friends.
They are.
Sleeping, eating, doing everything together, hobnobbing together, suddenly become mortal enemies. Ó dẹ́rùbà mi gan o, ó dẹ́rùbà mi gan o.
Kí ló ń dẹ́rù bá yín bẹ́ẹ̀?
Ah, no, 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 ó dẹ́rù ilé ayé, ó dẹ́rù ilé ayé bá mi gan.
Ṣé rí, ẹ jẹ́ ká sọ kinní kan fún yín lórí ètò Sókàn wa yìí.
Ẹ sọ o.
Ẹ bá fẹ́ gbọ́, àwọn sọ. Ṣé rí comrade pastor speaker
Ṣẹ́gun Ògúngbàyí.
Ṣẹ́gun Ògúngbàyí, tá a bá ń sọ̀rọ̀ nípa economy, government policy and governance, rẹ mọ́ bá wọn fà á àjọ wọn lórí ètò yìí, kò sẹ́ni tó lè sọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa constitution sọ báyìí, kíní kan ṣe báyìí, bó ṣe yẹ kó rí nìyí, ànígbà báyìí, ta ni ẹ̀yìn Èjìdìran.
Ọmọ lulu.
Ọmọlólú Èjìdìran àgbè fún un. Tá a bá wa tá a wá lọ lóṣèlú inú wa ní sókè wá, the one and only devil advocate, the politician himself, Fẹ́mi Babalọlá, is not here today. A dẹ̀ feel ẹ̀ torí pé ìbá tún sọ àwọn ọ̀rọ̀ bí apalọ discussion kan fún wa.
Àwọn ọ̀rọ̀ tó ń já rẹ̀ rẹ̀.
Tó ń já rìnrìn níbi tó wà, ìbá tún sọ fún wa. Ẹ má bínú, yóò wà lọ́la torí bàbá dọ́rọ̀ ilẹ̀ lọ́la yóò dálẹ̀ ó sì wá.
Ó gbọ́dọ̀ wà lọ́la because òní ló máa parí. Latest news òní yóò ọ̀la ló máa lè sọ̀rọ̀ ládàá.
So ẹ múra lẹ̀ lọ́la fún bọ́ǹbù Fẹ́mi o, yóò bù bọ́ǹbù wa, ẹ mọ̀. Ó lè sọ pé mo ṣe ń sọ̀rọ̀
Àwa náà detonate ẹ̀.
Ó lè sọ pé èmi àtàdélékè la wà lánàá tí ò wá yẹn.
Bẹ́ẹ̀ni.
À ń lọ sáì nínú ẹgbẹ́ òṣèlú kan.
Ó lè wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, ó lè wà pẹ̀lú Fáyọ̀ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ni, ó yé gan o.
Ó yẹ olóṣèlú ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan tó yẹ pé wà ní chọ́ọ̀chì, á jẹ́ pé mọ́mí ìkíní ní ẹjọ́ lọ, because tí Fẹ́mi bá sọ fún wa pé òun wà níbi ìkíní yẹn lánàá, kò wà láì, kò parọ́, kò parọ́, kò parọ́. Bó bá lóun wà ń bẹ̀ lánàá, kò parọ́.
Bẹ́ẹ̀ni.
Yes, ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ rọ̀ yín, ṣe rí, mo fẹ́ rọ̀ yín gan o, mo fẹ́ rọ̀ yín gan o. Àwọn complaint message ti wá tí mo rí bẹ́ẹ̀ tí n mọ̀mọ́ ká. Mo tún wá wojú fóònù mi personally, ẹnìkan tó send message sí, ó sì fẹ́ máa bú mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ yẹn. A ṣe bọ́jọ́ mi rò pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lénìí, ó lè má ju àná yẹn nìkan lọ. Tó bá sì sòní náà, tọ̀sán tọ̀sán ní pọ́ńtà rẹ̀ lójú, tó bá darí adó lóúnjẹ yóò yanjú lénìí. Ẹ má jà sọ̀rọ̀ lórí ẹ̀. Some people are complaining pé àwọn ò rí mọ́tò wọ̀ lánàá. Wọ́n ní àwọn onímọ́tò wọ́n kó wọn lẹ̀, àwọn kan wọ́n ti ibì kan pa nǹkan kan. Ẹ jẹ́ àfilẹ̀, ẹ jẹ́ ká fọláfọlọ́lá o, ẹ jẹ́ ká fọláfọlọ́lá. Ẹ mọ̀ pé kí gbogbo wa support Ṣèyí Mákindé ni. Kí ni yẹn ti kó convention?
No, gbogbo lè support because this is just, listen, this is a political party affair. It is not Oyo State affair.
Bẹ́ẹ̀ni.
Please, let's get it right. Ẹ jẹ́ get it right. Tẹ́ bá ní tẹ́ bá ní ká dákẹ́, ẹ no, tẹ́ bá ní ká dákẹ́, á dákẹ́.
Ẹ máa ṣe sùúrù. Ẹ máa ṣe sùúrù.
Tẹ́ bá ní pa á lẹ́nu mọ́, ẹ pa á lẹ́nu mọ́. Kò sí tá a fẹ́ ṣe.
Ẹ máa ṣe sùúrù. Ẹ máa ṣe
Tẹ́ bá ní tẹ́lẹ̀ ẹ̀sìn pẹ̀lú agbára láti tẹ̀ wá mọ́lẹ̀, kò sí tá a fẹ́ ṣe.
Ṣe understand tí mo sọ?
Ẹ máa ṣe sùúrù.
But èmi ò agree pẹ̀lú tẹ̀sán yẹn. It's not Oyo State matter, it is PDP affair.
Máa ṣe sùúrù. But honourable speaker.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹjọ́, many party ló wà bí, APC wà bí, gbogbo ẹ̀ lọ́yọ̀ State. So PDP ló wà ní government does not mean it's a PD, it's Oyo State affair. It is PDP Because Oyo State government kan ló ń ṣe nǹkan o.
affair.
If Seyi Makinde as the leader of Oyo State government is doing something on behalf of Oyo State, gbogbo aláwà bẹ́ẹ̀. But ṣe Seyi Makinde is a PDP man, a giant in the PDP. PDP dẹ̀ ló ń ṣe nǹkan, it's not Oyo State affair.
Ọjà, ẹ má bínú.
So ẹ lè lo Oyo State resources táwọn èèyàn sọ, ẹ lè lo Oyo State àlùmọ́nì, ẹ lè disturb Oyo State.
Àwọn àlù wọn Ọ̀yọ́ State Àlùmọ́nì.
Ó náà mò ń sọ àwọn náà, mo ti defend yẹn náà.
But ó yẹ ká máa gbàlejò, we should be.
A lè gbàlejò, ṣé nǹkan tí mo sọ, appeal ni, kì í ṣe dandan.
Àmú wọn àpì náà ní ìlàgídí fún yín.
Àmọ́ làgídí, ẹjọ́ tó lọ.
Ní ìlàgídí, ẹ dákun.
Kákẹ́ PDP ní ẹjọ́, ẹ take it easy pẹ̀lú wa.
Ọlọ́run, èmi wá bá mi láàárọ̀ yìí, but ọkàn mi dẹ̀ balẹ̀.
Àwọn èèyàn, I want to go yesterday, ọ̀kadà mo wọ̀, ó lẹ́mi mọ́lẹ̀ tẹ̀lé ẹ̀ lókun.
Ẹ má jọ lẹ́yìn mọ́lẹ̀ o. Ẹ mọ́ tó bá lẹ́yìn mọ́lẹ̀, ọkùnrin mọ́ mi rọrùn o. Ẹ má jọ lẹ́yìn mọ́lẹ̀ kí wọ́n sọ pé àwọn àlàfà, sorry, kí wọ́n sọ pé PDP ló fà á o.
Àní no, ta ló dàgbòrò rú? Ta, sorry, ta ló dákẹ́ gbòòrò?
Àdàgbòrò.
Ta ló ní kí gbòòrò dákẹ́ rọ́rọ́? Anyway, àwọn yẹn náà dẹ̀ ní àwọn ọlọ́kọ̀ yẹn náà, PDP, ẹ jẹ́ n tún support wọn. PDP lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀. Àwọn náà gbẹ, àwọn náà lọ join ẹgbẹ́ wọn ni ṣẹ̀gẹ́tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn PMS kankan, PDP ni wọ́n náà.
Ẹgbẹ́ wọn mọ̀ tí wàá ṣe.
So wọ́n lè sọ pé èyàn ẹgbẹ́ wa, ẹ mọ̀ jáde lónìí o.
Fasasi Abubakar Abiodun àní ẹ má bínú, ẹ wá ní mọ̀sálẹ́jọ pa onílé.
Mọ̀sálẹ́jọ pa onílé.
Nígbà tí mo ní ẹja máa pín.
Anyway, honour níná, honour ni.
Ẹ ṣe, ẹ ṣe.
When you give them honour, ẹ pé gbogbo títí wa láti kùn ní yellow and kìíní tá a kùn everything, wọ́n dẹ̀ mọ̀ pé this is Oyo State ni wọ́n dé, so honour ni.
You said that is what you are using to feed your family. Ẹ má bínú, ọwọ́ àná nìkan náà ni. Ẹ mọ̀ pé lónìí náà tẹ́lẹ̀ ó yẹ kẹ́ ẹ sinmi lénìí.
Àná ò lè pààyàn náà. Ó yẹ kán
Ó yẹ kẹ́ ẹ sinmi lénìí. Ah, ẹ wò sẹ́yìn mọ̀ pé gbogbo Ọ̀yọ́ State, no matter what, ó yẹ ká support the governor. You know what, ẹ jẹ́ agbẹ́gbẹ́ òṣèlú lẹ́ o.
He did well.
He did well. Then wọ́n tún fi akin hàn. Àwa gan tá a jẹ́ Ìbàdàn, tá a jọ mọ Ọ̀yọ́ State, ó yẹ ká mọ̀ fọwọ́ gbáyà pé akin ni wá, a ní akin ní gómìnà. Tó bá ṣẹlòmíì, wọ́n kilẹ̀ mọ́ báwọn yóò kórìí bọnú ni.
But we are not all PDP now. Akínpọ̀ oríṣiríṣi.
A ní ẹ fi PDP lẹ̀, ẹ tiẹ̀ já mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ pé gómìnà wa kì í sadámọ́ lè ṣe. Ṣé mọ̀ pé wọ́n fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sọrí wọn rí? Wọn èsì sábà fẹ́ fi sọrí side wa ń bì. Wọ́n tiẹ̀ wá fọwọ́ sí o, wọ́n fọwọ́ sí o, àwa náà tiẹ̀ ṣe convention Ìbàdàn.
A ṣe convention.
Ẹ̀hìn, ó yẹ ká tiẹ̀ ṣùgbà yẹn, ká tiẹ̀ appreciate yẹn.
We appreciate it, we appreciate it.
Nísìnyí wọ́n ní wọ́n jàmàlà Ìbàdàn, wọ́n ti rè Ṣakí wọ́n ti rè lùbọ́.
Gbẹ̀gìrì.
Ó rẹ̀ ẹ́ di economy wa.
Ó dẹ̀ aid economy wa.
Ó yẹ tajà gan bẹ̀rẹ̀ lánàá.
Àwọn mọ́tò tó ń kó àwọn èèyàn kí kọ́sánì repo lẹ́kọ̀ọ́, bó repo lẹ́kọ̀ọ́ yóò ti lò tó dé Ìbàdàn. Ìbàdàn náà ni ó ti repo.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó ń jẹ́ ń bẹ̀ ní Ìbàdàn náà ti rà.
Ìbàdàn náà ti rà á. So at least.
Very good. Ẹ̀kọ́ náà, owó tó wọlé lánàá sápò àwọn èèyàn, ó ju owó tọ́lọ́kọ̀ ó pààrọ̀ individual. Ṣàpápá àpò gbogbo àwọn ọlọ́kọ̀, àwọn ọlọ́jà tí ò lè wà, àpò wọn náà pawó yẹn sí.
At least ibi ẹni wọ́n pa sí àti ẹ̀sìn convention níjọ́ tí Adámọ̀sìngbà ti ń bẹ wọn àti convention bẹ́ẹ̀ rí àti ẹ̀sìn convention eléyìí Ìbàdàn. Then another one ni pé
Àṣekọ́ ní PDP ṣe convention ní Kì í ṣe Àṣe convention, ẹ jẹ́ get kìíní right now.
PDP ló ṣe convention. PDP ló ṣe convention.
PDP ṣe convention bá not kì í ṣe àṣe ẹ lè kó wọn pọ̀ mọ́ yín now, but ilẹ̀ rule wa, the ruling party in Oyo State is PDP.
Kì í ṣe Ọ̀ṣun ló ṣe convention.
A lè gbó fún wọn gbòsàgbòsà, ṣe understand? But ẹ bá fẹ́ ṣe convention party, ẹ ní a ṣe a.
Party pẹ̀lú Ọ̀yọ́ State tó wà lọ́yọ̀ State.
N bò jẹ́ pé ara wọn ní ilé fi ní a.
Ẹ̀ ah.
It's alright, it's alright. I know I cannot win you, pastor.
Àná mo ti kọ, mo submit o.
I know, no.
Mo submit o.
Mo kàn ń wò pé ó yẹ ká tiẹ̀ àpamọ́ra.
At least that one day.
Tọ́jọ́ yẹn.
Appeal ni. Torí àwọn àlejò, impression wo náà fẹ́ ní lórí Ìbàdàn?
Thank you. Ìtẹ̀ wá àpì mọ́ nísìn.
Ẹ paláṣẹ ni.
Ẹ ti sún mi kàn gírí àpì mọ́. Mo ń dúpẹ́ ni.
Beautiful.
Mo appreciate yín ni.
Beautiful.
Because despite pé bó ṣe rí lára yín lánàá, there was no protest. There was Kò sọ̀rọ̀ sọkúsọ.
No, no, kò tiẹ̀ sí. No. No.
Kò sí wàkúwà.
No.
Gbogbo Ìbàdàn àwọn náà
We gave the governor that support.
Thank you.
And that privilege, the honour.
Thank you.
Àwọn tó wọ Ìbàdàn mọ́ ìpá àwọn wọ̀lú now, the largest city in Ní Sub-Sahara.
Sub-Sahara.
Thank you for honouring His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé. Bí wọ́n bá tiẹ̀ ń ṣe ẹlòmíì lọ́wọ́ tán ṣe ń tó dùn yín, ẹ rántí pé wọ́n ṣe ń tó dùn mọ́ yín.
Bẹ́ẹ̀ni.
So ẹ dákun torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe bá mi pọ́n àwọn àlejò yẹn lé lánàá. Ṣe rí wọ́n legalize ẹ̀, wọ́n legalize ẹ̀, wọ́n ṣe carnival, wọ́n ṣe carnival, ó kù sọ́wọ́ ẹgbẹ́.
Ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni.
Bọ̀ fún pé Ọ̀yọ́ State ti ṣe dáadáa lánàá tá a kí wọ́n
City wo ni wọ́n ló lè gbarú ẹ̀ náà ní?
City ló lè gbarú ẹ̀.
Ọlọ́run, Ìbàdàn nìkan ni.
Thank you so much, àdúpẹ́.
Ọlọ́run. Wọn kọ̀ọ̀kan bẹ̀ ni.
Nǹkan kúkọ.
Kàkà correct nǹkan kúkọ yẹn.
Jẹ́ nǹkan bó ní kí n ti bẹ̀rẹ̀, bàbá mímọ́.
Ibo ni bí n ti bẹ̀rẹ̀?
It's not your opinion, it's people's opinion. Are they correct opinion yẹn tó bá wrong ṣe get ẹ fẹnu yín kà.
Sincerely speaking, Alhaji, you are right. Some delegates from northern part of Nigeria are lodging in front of my store. They patronize me.
Ṣẹgbọ́sẹ̀.
Ẹ pàtẹ́wọ́.
Ṣẹgbọ́sẹ̀.
That is what I want Oriyomi to know. Do not use your radio for one political party o. Mo ti gbọ́, ìyìn ṣe bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ gbéṣẹ́ wá kábàá yín polówó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ṣe ṣe ń jò ní. Ìyá Ṣèyí Mákindé nìkan ní í ṣe ànígbéṣẹ́ lọ́bẹ̀ ṣe rí pa àkúdì sí náà. Ẹgbẹ́ yín yóò sì wọlé. Tẹ́ ẹ bá tún ṣe bẹ́ẹ̀ ǹjọ́ mi náà, ẹgbẹ́ yín ò ní wọlé o. Torí mi ò lérò bú sí yín o, èrò rẹ̀ mo ní sí yín o. Ẹ gbéṣẹ́ wá, ẹ mọ́ yàn mí pọ̀sìn. Ẹ mọ́ tẹ́ ẹ bá ti yàn mí pọ̀sìn, èmi náà ò ní yàn yín pọ̀sìn.
Ebi káwọn èèyàn fi gbọ́ wọn ni.
Káwọn èèyàn fi gbọ́ yín ni, kì í sórí Yọmí ló fẹ́ gbọ́ yín, àwọn èèyàn ló fẹ́ wọ́n gbọ́ yín. Hope Seyi Makinde will give you PDP ticket after this program. Ẹ̀yin Ọlọ́run.
Ṣé n tí wọ́n sọ nù?
Èmi, you needed the exercise jàre, pẹ̀lẹ́. Ẹ̀ tó lóorin nìyẹn. Alhaji, don't drag it with the speaker of the People's Parliament. Ah, drag with you, èmi àti tani tó bẹ́ẹ̀. Alhaji, I'm not supporting you in this morning. Ah, ẹ má bínú. Ṣé Adámọ̀sìngbà tí wọ́n lọ kì í ṣe Ọ̀yọ́ State property àbí? Àti wípé football match supposed to hold yesterday, but they denied us our joy. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin náà má bínú. Àná nìkan ni ẹ gbá bọ́ọ̀lù ńjọ́ mi. Ah, Oríyọmí Hamzat, consultant lè fẹ́ sọ, èmi ni consultant, èmi tún ni PRO PDP. Ẹ ṣe, ẹ má bínú.
You did a good job today.
The pastor is the man of the match today. Olójoro pilẹ̀ ní.
Ṣé èmi mo mú bọ́ọ̀lù mẹ́tì lọlé?
Ọ̀yọ́, we are the pace setter. Well done. Let the speaker speak out which party he belongs to.
Èmi ò ní party o.
Good. Only legend can understand Alhaji Oriyomi Hamzat. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe understand náà, ẹ̀ sábà fi lẹ̀ bẹ́ẹ̀. Well, I think it's happened here 'cause it's safe place. Yeah, this place is safe place. If it was APC that stopped all transportation yesterday, I'm sure everyone there will be ranking by now. PDP did convention, not Oyo State convention. Ẹ ṣe, ẹ sáà má bínú. This is waste of Oyo State fund. Ẹ sáà má bínú.
Owó Ọ̀yọ́ State kan wọ́n lò.
Yellow is our colour. Ẹ máa wọ̀. Alhaji Oriyomi is just make, I'm not making joke. I'm not making joke. I mean what I'm saying.
Reality ni reality. I know when you are joking, but that's at mo fi ní bias ní lónìí.
You cannot Hold ẹ jẹ́ bóyá mo make a joke lóòótọ́. Alhaji Oriyomi is not is just making joke. We cannot hold him to be supporting one party. If another party is in power, I know he will say the same. Ẹ wo APC bá fẹ́ ṣe convention wọn, ẹ̀yin náà gbé wá Ìbàdàn, ẹ wá lọ wájú Àgídìgbò.
No, bí o lè gbà wọ́n.
Ká lò mọ́ express.
N tó fi lè lo wájú Àgídìgbò ni pé there is going to be a wide coverage, expansive coverage, bí gbàtà lónú ilé yẹn.
After that convention, he should speak about those protesting too, if he's a good governor, I guess. Let Oriyomi breathe now. Ẹ ṣàánú mi. I dey always dey your side, but today you dey off key. Àní ẹ má bínú. Ah, kó wá party Blackberry ti lọ, ẹ̀yin wọn bá wí.
Kí ni wọ́n máa yẹ? Ọlọ̀tẹ̀, ọlọ̀tẹ̀ ni máa yẹ, ọlọ̀tẹ̀. Èwo ni BlackBerry ti lọ? Ebi tá a lò gbà náà ni àbí òwa ni kúkú bí àwa ṣe ni.
Ẹnìkan ní láàárọ̀ yìí o, Alhaji, Allah subhanahu wa ta'ala guide you. Àmì lọ́wọ́ àwọn èèyàn yìí. The speaker made my day today.
Ọlọ̀tẹ̀.
Let's be apolitical. Ẹ ṣe.
Seriously.
Ṣebí people talk about you today, you are praised, tomorrow you are slandered. Nígbà tèmi lọ́la.
Èmi gan mọ̀ pé òkè tí mo gun, Ọlọ́run ló lè gbé mi sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Òkè gidi ni.
Òkè gidi ni. Unbiased òkè ni. Òkè tó jẹ́ pé okùn tó okùn tán náà látọ̀ ló gbé yín.
Wọ́n tún ti ta sí pásítọ̀ ṣé Oríyọmí, only little difference between you and President Bola Ahmed Tinubu. Ah, ẹ mọ̀ jẹ́ akakínní mọ́, pastor belongs to Kowa party.
And Kowa party is gone.
Ó ti tó o, ó ti tó, ó ti tó. Nǹkan mọ́, nǹkan mọ́. Wọ́n ti rí pé wọ́n ka message, wọ́n ti fẹ́ bú mi pa. Ẹ já sí ojú òpó lẹ̀. Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹkú sí ẹkú ètò ẹ̀kọ́ àtàárọ̀ nǹkan ní bàjẹ́.
Yes. Àmín sà.
Agbádùn ní ìjà lónìí gan. Kẹ́rì aláàjì, nǹkan tẹ́ fẹ́ fi kan orúkọ mi ní Rasaki. Kẹ́rì, ẹ dákun tó lọ lọ́wọ́. Ẹ támínà tuntun fẹ́fẹ́ sí. Kẹ́rì, ìnira tuntun ni aráàlú ó bá pàdé lórí ẹ̀ lọ́la. Ọkọ̀ tó olódó tó ń gbé ní 400, ó ti di 700. Ìwé ìtọ́nà tó ń gbé ní 200, ó ti di 500. Owó ọkọ̀ Èkó 25, ó ti di 4,500. Lórí ọkọ̀ kan, 3,200 ni wọ́n máa gbà lórí wọn látàárọ̀ ọ̀la lọ. Ara ti ní àwọn èèyàn jẹ́ o. Ẹ̀ló.
Ẹ sá.
Ṣé ìgbẹ́ wà pẹ̀lú mi sà?
Mo wà pẹ̀lú yín o.
Ìjọba ìjọba o. Owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà fi kọ́ támínà o. Wọ́n ti di ẹrù lu àwọn èèyàn lórí. Ìwó ròdù sí géètì. Ó ti di 700 láti lo támínà látàárọ̀ ọ̀la lọ. 3,200 lọ́kọ̀ Èkó kọ̀ọ̀kan máa san láti fowó támínà látọ̀la lọ. Owó ọkọ̀ Èkó 25, ó ti di 45. Ìnira ńlá lélẹ́yìí o. Ẹkọ́nọ́mì ò bẹ̀ dá o. Ó dàbọ̀.
Wow. Honourable Speaker.
I am shocked.
I am.
You know why?
Àwọn arẹ́rìn látàárọ̀.
Ó yẹ kí yóò relieve àwọn èèyàn ni.
Hello.
Kì í ṣe kó fún wọn sí bondage.
Hello.
Hello, ẹ kú ètò.
Yes sir.
Ẹ jọ ń torí Ọlọ́run, tó bá yẹ pé lóòótọ́ nìkan tí bàbá yẹn sọ, kó tètè bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ kíákíá, ẹ jọ. Kó tètè bá wa ṣiṣẹ́, tètè bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí yóò ní bàjẹ́. A lè máa láòrú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ìjà yẹn náà sọ pé wọ́n fẹ́ ṣe fún lu o. Ẹ ìyẹn wà ń jọ so kọ́ ẹ jọ nítorí Ọlọ́run, tètè bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Enough.
Àmín o.
There should be a limit to the pain from development. Pain is a killer. The economy that is in shambles already, àwọn èèyàn lè meet up. Ètò ń gbà tẹ́lẹ̀ gan, mọ́gbà 200, mọ́gbà 400 is killing.
Honourable Speaker.
But now we are not a beautiful body in a beautiful cage.
What is the justification for that?
I don't know.
Ẹ káàárọ̀.
I don't know. I don't know.
Hello, ẹ káàárọ̀ o.
Man of God ló ń pè láti bus stop gate o.
Man of God, ẹ káàárọ̀ jàre.
Ẹ kújẹ́ mẹ́ta. Ó ṣe rí nǹkan kan ẹ ó fẹ́ farajù tọ́ o, because mo wà ní Ìwó Road níjẹta àbíjẹ tí mo fẹ́ wọ ọkọ̀ bus stop. Ó fẹ́ náà pé 400 bọ́ọ̀sì ní o, ₦400 ló pè fún mi. Nísìnyí tẹ́ ń pè 200, tẹ́ ń gbé 200 tẹ́lẹ̀, wọ́n ti ta ń ṣe by two. So mo wá wọ́jà sábà lóra kan. So ó fẹ́ jò sọ̀rọ̀ o.
Omi ìpòwó tó ń gbà
Àmọ̀lẹ̀ tí ó mọ̀lá báyìí.
Eh?
Irú kílè.
Why?
Irú kílè lè.
Ẹ ṣe pé normally on all the things tí à ń jẹ tẹ́lẹ̀, tá à ń mu tẹ́lẹ̀, kò sí price control. Government is less concerned about price control, so everybody ló kàn gbé ọjà lé anything, even Standard Organization of Nigeria gan.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Ẹ pé tó sà, àbá Ọlọ́run jẹ́gun lẹ́mi sá o.
Àmín, àmín.
Adẹ́kùngbẹ̀yìn àbátẹ́ à ń bẹ̀rẹ̀ sá o. Ọlọ́run ní ayé òyìnbó lẹ́nu sà.
Àmín.
Yà Adédìran àwọ̀ àlùkò tí láti Amúlòkó.
Yes sir.
Abẹ́gbẹ́nà local government ní Ògìrì Ìbàdàn. Yà ntí ẹni àkọ́sọ́wọ́ sọ láwùkọ́ yẹ bó ṣe jẹ́ gẹ́lẹ́ ló ṣe sọ yẹ o. Torí ọmọ mi kan ń bẹ ní àríwẹ̀ tó ń gbé àdúgbò ọ̀nà olódó lọ́n yẹ. Wọ́n á dé wọlé pé kó kàn ní àná yẹ. Ṣùgbọ́n dé wọlé pé láti ní pé nǹkan tó ń gbọ́ ní tó ń fèsì pẹ̀lú transport nígbà pé ọbẹ̀ gara tó dé ó ṣáà wà sá mo padà di fọmọ yẹn ni pé mi ò ẹ̀fẹ́ tẹ̀ pé tó ní ìbàbọ̀ nìyẹn pẹ̀lú price yẹn. Ẹ dákun, Ọlọ́run dáhùn dábàá ní nǹkan lọ́nà wa. Ọlọ́run jẹ́ ó fi ń ṣe o. Ẹ bá ti tẹ́lẹ̀ ẹ̀ka tó lè jọ ẹ̀yìn dààmú náà, ẹ dákun. Táwọn wa gbọ́ lójú. God bless Nigeria. God bless your state. Àbíwò ní bàjẹ́ o.
Àmín.
I am flabbergasted.
I don't want to believe it.
Flabbergasted.
Wọ́n dá ọkọ̀ olóyún dúró nígbà tó ń bọ̀ níbi iṣẹ́. Ń bọ̀. Hello. Hello.
Ẹ Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Yes, in my opinion, nǹkan táwọn callers ń sọ, èmi ò bá ní bá Gídígbò ṣe máa ń ṣe, ẹ jẹ́ kí representative ní lọ kán lọ confirm. Then we can now take it up. Now, lórí issue convention PDP, ṣebí court ló fún wọn ní go ahead pé kán ṣe convention, right? So if the same court comes back to tell them, or maybe another court of jurisdiction come back to say, "Don't hold this convention," courtesy demand láti lè show pé wọ́n obey the court or the judgment of the court. Courtesy demand pé court ẹ̀ kọ́kọ́ hold ẹ̀ ná, court ẹ̀ kọ́kọ́ ní sùúrù ná. But what did they do? They feel they are above the law and they went ahead and had the convention. In my opinion, according to what pastor has just said, wọ́n kàn ṣe party náà, ṣe fàájì náà, ṣe àpèjẹ náà ṣe, because why not wait for the court before you do anything? Ẹ káàárọ̀.
Ẹ má lọ o, SOJ.
Àwọn gbọ̀nyìn.
SOJ, ẹ lè pè padà àbí anybody. The question on that convention ten everybody lè sọ̀rọ̀ lé lórí ni pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa yẹn, èèyàn yín àbẹ́yìn gangan tẹ́ ẹ lówó àbí táyé pè yín tẹ́ ẹ fẹ́ contest, with the situation of things in PDP, can you advise somebody to go and buy nomination ticket, I mean nomination form, and contest under PDP with such convention and
Form.
No, Nullity ni for now, but my advice kan dúró, wọ́n sì lè gba form, but for now it is
present situation?
I'm back, sir.
Ẹ ṣé ẹ ti gbọ́ ohun tí mo sọ? Ẹ dáhùn.
Mi ò gbọ́, mo ṣẹ̀ fẹ́ gbọ́ náà, mo ṣẹ̀. Ó yẹ béèrè.
Tẹ́ bá fẹ́ dìbò báyìí ní Nàìjíríà, ǹjẹ́ ẹ lè gba fọ́ọ̀mù láti contest under PDP?
Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀.
Pẹ̀lú condition, situation tán wà yìí.
Ọlọ́run ò ní jẹ́, because for them to have go against the judgment of, in fact, ẹ má jẹ́ ntàn yín, àti contest under any political party in Nigeria is scary. Ẹ wo Akpabio now. Akpabio went for the presidency, someone else picked the form for that seat he's holding, ẹni yẹn win election just because kò pay, kò favour ẹ̀ mọ́ ní that particular part. He came back and they hijacked it from that person. Kò dẹ́ ń ṣòun nìkan, they did it for a lot of people. I cannot, I can ẹ jẹ́ lè contest under any of those parties and think you will scale through. Kò sí just, kò sí equity. It's just painful pé court ti ní ẹ lọ ṣe, gbogbo wa support nínú everybody ti ẹ̀ ń tún pé okay, let's go. Court ti ní ẹ má ṣe mọ́, kò sóye tẹ́ ẹ bá lè commit sí, kò sí ẹ ó kàn yẹ kẹ́kọ̀ọ́ pé gbogbo ẹgbẹ́ yín pé ah, court ló sọ̀rọ̀, ẹja ní sùúrù díẹ̀ o, àbí ká lọ get judgement mi, because judgement tó bá rí sense la máa deal pẹ̀lú.
Thank you.
Ẹ mọ bẹ ṣe ń ṣe kangaroo yín, you can go and get another judgement and get it done.
Thank you, thank you. The fear is this: ẹ jẹ́ gbàgbé every other political party, ẹgbẹ́ tí litigation ti fẹ́ pa.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ ni.
Ẹni tó bá wọlé ń bẹ̀ ń tá a gbé sórí illegality.
Ah, mo ti sọ, you can't build something on nothing.
Báwo ló ṣe fẹ́, báwo lẹni yẹn ṣe fẹ́ escape through?
Àwọn náà mọ̀ ìpá pè jẹ ní ti àná yẹn.
Mọ́kọ́lá sí Ìwó Road to Mọ́kọ́lá is ₦700 now and it's ₦400 before. I don't want to believe all this. Ẹ má bínú pé mo ní mi believe torí iṣẹ́ wa.
Èmi ò tiẹ̀ lọ wọ ọkọ̀ ní.
Torí iṣẹ́ wa, a sì àwọn tí ẹ tó kọ́kọ́ pè wá yẹn, transporter ni. Ẹ rí i pé wọ́n analyse ẹ̀, ó sọ iye kọ̀ọ̀kan, kì í ṣe pé ọkọ̀ bíbáyìí ló máa ń wọ̀ rárá, ó sọ iye tí ó ṣẹlẹ̀ látọ̀la lọ.
Wọ́n dá
Bẹ́ẹ̀ni.
Wọ́n dá ọkọ̀ lóyún dúró, kí ni wọ́n sọ fún ọkọ̀ lóyún?
Ọkọ̀ lóyún, kí wọ́n sọ fún ẹ.
Àwọn wọ́n kàn block mọ́tò mi àtẹ́dà ní Friday wípé terminal tí wọ́n sí pé wàhálà ní òbí o.
It's alright, ẹ jẹ́ àkúlẹ̀ má sọ jù wá lọ. Ọ̀rọ̀ terminal, owó wa náà fi kọ́, kò ń ṣe PPA, kò ń ṣe private.
PPP.
Kò ń ṣe PPP Kò ń ṣe PPP, kò ń ṣe public private partnership.
Public private partnership.
It is purely the money of Oyo State. Tí wọ́n bá fowó wa kọ́ nǹkan bẹ́yẹn, tá a ti wá ń record ẹ̀, tá à ń pàtẹ́ fọ́ fún Ṣèyí Mákindé, tá à ń pè ní development, ìbéèrè ni pé kí ni aráàlú wá expect látara development? Gbogbo tó bá lè mú ìnira bá wa, àwa ò rí bí development, and we don't appreciate it. So, and I trust Governor Ṣèyí Mákindé pé kò ní jẹ́, kò lè jẹ́ ìnira. Nǹkan kan ni ó ṣẹlẹ̀, nǹkan kan ló ṣẹlẹ̀, kò yẹ bó ṣe máa fi kówó mọ́tò, why?
It was supposed to even go less.
Ó yẹ kó wálẹ̀ díẹ̀ sí ni now. Ó yẹ kó wálẹ̀ ní now.
Wọ́n gbowó in one place ní ìsìn, kò jẹ́ pé kò yẹ kó jẹ́ a pain on our necks.
Ah, no, ó yẹ kó wálẹ̀ ni.
It shouldn't be a pain.
Ẹhẹ́n, hey, hey, okay.
Bákan náà, Alhaji Tọ̀míwá Tọ́mì, tí wọ́n jẹ́ olórí ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n jẹ́ olórí park management system, àwọn náà wọ́n yìí ṣèyàn bí tó lè máa fara nìyàn, èèyàn dáadáa.
Àwọn ìsábà lè sọ̀rọ̀ lórí atẹ́gùn bí wọ́n ti bá nẹnu wọn ni.
No.
Àmọ́ gbogbo ilé sọ̀rọ̀.
No. Àìpè wọn ni, a ti ń pè wọ́n báyìí, a ti ń pè wọ́n báyìí. Ìsídà kó jẹ́ pé owó mọ́tò yẹn ó padà sí iye tó yẹ kó wà, àbí yóò wálẹ̀ sí, àbí wọ́n wà bá wa sọ̀rọ̀ ìdí tára ló fi gbọ́dọ̀ fèsì nira lásìkò tó yẹ kí ìdẹ̀ra ó tún bá wọn.
Kó dé sí.
Méjì yẹn ni. Ìsídà kó jẹ́ pé owó mọ́tò yẹn ó wálẹ̀ sí, àbí yóò rí bó ṣe wà tẹ́lẹ̀, àbí wọ́n wà bá wa sọ̀rọ̀ ìdí tára ló fi gbọ́dọ̀ mọ retí ìnira, no matter how small. Tó bá lé ₦1, àti deserve explanation lórí tá a fowó wa ṣe, bí ìgbà téèyàn fowó ẹ̀ kọ́lé tó tún san owó rent.
Èmi ò rí Èmi ò rí all over the world ibi tí increment ń wà tí ó kì í sí ọ̀rọ̀ lórí and the reason for such increment. Nàìjíríà ní anybody máa jí làárọ̀ tó yẹ pé 10,000 tẹ́ mú dání ò tún ra kankan mọ́. You see, we are just living in a jungle where your future is not guaranteed. Kò yé mi o.
Ẹja lọlé, ẹja ṣèwádìí, à ń mú ọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀ láàárọ̀ ọ̀la, tọ́rọ̀ ọ̀la náà wọ́n ní ó bẹ̀rẹ̀. Ẹja ṣèwádìí, à ń mú ọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀ láàárọ̀ ọ̀la. Ẹ dágbére.
Comrade ọmọ lolo jíjìn lórúkọ mi.
Ṣẹ́gun fún wa.
Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.
Good morning. This is the news at 10 on the most listened to radio station Agidigbo 88.7 FM Ibadan. I am Sophia Aziz. The Chairman, House of Committee on Federal Polytechnic and Higher Education, Kayode Laguda,